Mass burial, mo fẹ́ kí n gbà wọ́n níyànjú, kí n gbà wọ́n níyànjú. Kò mí pé wọ́n jẹ́ ọ̀gá fún mi ní Yorùbá Nation, ká má lè gbà wọ́n níyànjú, torí pé tá a bá rẹ́ni tó bá fẹ́ ṣìnà, tá a bá rí ọ̀gá tó jẹ́ pé wọ́n ń fẹnu kọ, tá a bá rí ọ̀gá tó jẹ́ pé wọ́n ń dá sí tí ó yẹ kí wọ́n dá sí, tó sì lè mú ìfàsẹ́yìn, tó lè mú àbùkù, tó lè mú kí wọ́n máa fi ojú wo àwa tá à ń ṣe Yorùbá Nation, ká máa fojú wò wá gẹ́gẹ́ bí jàǹdùkú, ká máa wò wá gẹ́gẹ́ bí ìpàlẹ̀, ká máa wò wá bí ẹni tí ò ní kan ṣe, ká máa wò wá bí ẹni bí àwọn adàlúrú, kí wọ́n máa fojú wò wá níwò wí pé àwọn tó fẹ́ dá ogun kalẹ̀. Ẹ rí i pé ọ̀rọ̀ tó wà lórí Yorùbá Nation pọ̀, gbogbo àwọn allegations, ẹ̀sùn tí wọ́n fi kàn wá ọ̀pọ̀ gan. Àwọn míì dẹ́ mọ̀ọ́mọ̀, wọ́n mọ àníyàn wa, wọ́n mọ èrò wa, wọ́n mọ àǹfààní ìwúlò Yorùbá Nation yẹn gangan, wọ́n mọ oríire tó máa kó títí kó bá wa Yorùbá. So therefore, ibi òṣèlú táwọn tí wá ń jẹ yẹn, ẹlòmíì ò gbégbá àpótí bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n lára òṣèlú, ìní tí ń jẹ, ìní tí ń mu, lẹ́lòmíì ti kọ́lé, ló ti ra mọ́tò, ló ti ń tọ́mọ, ló ti ń tóra rẹ̀, ló ti ń ránwé, ló ti ń tẹ́ náà gba mọ̀lẹ́bí lọ, gbogbo èèyàn lọ́wọ́ yìí ni wọ́n ti mọ̀ọ́mọ̀ kò lówó méjì tí ń ṣe tayọ yẹn. Ṣé ẹ mọ̀ fáwọn yẹn mọ àǹfààní tó wà ní Yorùbá Nation, wọ́n mọ àǹfààní tó wà níbi kí wọ́n dá dúró. Ṣùgbọ́n abí olóṣèlú tí wọ́n ti ń jẹ yìí, wọ́n ń wò pé tọ́nà bá di ọ̀nà wo làwọn mọ̀ tí ọ̀nà ó ti là. Tí Yorùbá Nation bá wáyé tán, sí báwọn ṣe lọ́wọ́ mú ìlànà mọ̀ lọ́wọ́ mú iná fà tọ́pọ̀lọpọ̀ fi ń gbógun tiwa. Bẹ́ẹ̀ ni àwọn mẹ́tọ́ dẹ̀ jẹ́ ẹlẹ́sìn náà, tí wọ́n jẹ́ mùsùlùmí, tí wọ́n jẹ́ Kìrìsìtẹ́nì, tí wọ́n jẹ́ sìnmínà tí wọ́n ń ṣe, wọ́n máa wò wípé tí Yorùbá Nation bá wáyé tán, ṣé àwa mùsùlùmí lè rọ́wọ́ mú bẹ́ẹ̀? Ṣé àwa Kìrìsìtẹ́nì lè rọ́wọ́ mú bẹ́ẹ̀? Ṣé àwa oníṣẹ̀ṣe lè rọ́wọ́ mú bẹ́ẹ̀? Ṣé àwa tá a kàwé sáré rọ́wọ́ mú bẹ́ẹ̀? Sáwa tá a kàwé sáré rọ́nà lọ bẹ́ẹ̀? Sáwa tá a jóníṣẹ́ ọwọ́ sáré rọ́nà lọ? Sóníṣòwò sáré rọ́nà lọ bẹ́ẹ̀? Ọ̀nà kọ́nà ló ń kálukú ń gbàrò ìlọ́gbà tó ń kálukú fi ń takò lọ́nà kọ́nà, ìlọ́gbà táwọn míì fi ń gba tiẹ̀ lọ́nà kọ́nà, but àwọn ọ̀tá yìí wá pọ̀ ju àwa tá a nífẹ̀ẹ́ rẹ̀ lọ. Sẹ́gbẹ́ náà lọ́fà tí Yorùbá Nation tó fi níṣòro ní tó fi níṣòro nìyẹn. Tẹ́mi wá rò yìí kó yẹ kẹ́yìn aṣíwájú wa, torí èmi náà ń kára mi káṣíwájú ẹni tó bá ti dúró, tí ń ṣe fọ́nrán jáde, tí ń ṣe, títí ń kígbe jáde, títí ń ṣe làkàkà láti pé kíyà ọ bọ́ lórí ọmọ Yorùbá, kọ́nà kó gbéyà kúrò lórí wa. A lé ìsinmi lórí ilẹ̀ wa, bàbá tó lórí ìlú nílẹ̀ Haúsá tó ń pa wá ni bá a lọlẹ̀ ibú àyè ọgbà wá. So ìdí nìyẹn, ọ̀rọ̀ yìí wá gbọgbọ́n, ó gba làákàyè, ọgbà sùúrù. Ọ̀nà wo làwọn tó já síwájú wọ́n mọ̀ rìn gẹ́gẹ́ bí Mass Burial TV ìyá síwájú lọ́jẹ́ ń bẹ̀? Tàbá ní kì í ṣáájú, àwọn náà tó ń ṣèbàjẹ́ ní aṣíwájú lọ́jẹ́ ń bẹ̀, bọ̀ làákàyè rẹ̀ yẹn kú díẹ̀ káàtó níbi ọ̀dọ̀ àwọn lọ́balọ́ba tó mẹ́nu lọ yẹn. Àárín yẹn sì ó yẹ kí mass burial kó gba ọgbọ́n, kó gba làákàyè, kó gbòye, kó súnmọ́ àwọn àgbàlagbà. Ọ̀nà tíjà yóò fi parí ló yẹ kó sánà ìwọ̀n àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì ni pé àwọn lọ́balọ́ba wa tí wọn ò sóò fèsì páwọn wọ́n nífẹ̀ẹ́ sí Yorùbá Nation, àwọn lọ́balọ́ba tẹ́ ti lọ gbé bá tí wọ́n sábùkù fún apáwọn ọ̀fẹ́ wọn yìí sọ̀tà wa, bàbá wa wọ́n sì jẹ́ lẹ́yìn. Pàápàá jùlọ, ọ̀nà wo lágbà láfi jèrè ọkàn àwọn lọ́balọ́ba yìí? Ọ̀nà wo láàrin, ọ̀nà wo lágbà tá fi jèrè àwọn tó já síwájú nínú olóṣèlú tí wọ́n fọwọ́ sí Yorùbá Nation lábẹ́lẹ̀ ní níta gbangba ni? Ọ̀nà wo la fẹ́ rìn tí ó fi jẹ́ wípé gbogbo àwọn bàbá orí adé pátápátá, kọ́dà bí wọ́n bá sòfèsì láwọn tó sòfèsì kó àkọ́mọta kò wá tàgbàgbà ti mọ̀ pé ẹ̀yìn wa ni wọ́n wà? Ọgbọ́n wo la fẹ́ rìn? Ọgbọ́n wo la fẹ́ dá? Ọ̀nà wo la fẹ́ rìn? Torí pé àwọn tó já síwájú wa nínú struggle yìí, àwọn bàbá wa Professor Banji Akíntóyè pẹ̀lú àwọn professor tó kù, tí Dr. Sunday Adéníyì Adégbò, tí Dr. Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho ṣà, Koiki Media, oríṣiríṣi gbogbo àwọn èèyàn tọ́ta àjọ ń ṣe struggle yìí ta wà lórí ẹ̀dì síta kó ń bẹ̀. Ọ̀nà wo la fẹ́ rìn tí wàhálà àwọn ẹni yóò fi ní gbé? Ọ̀nà wo la fẹ́ rìn tí ò fi ní jásíkú fún wọn? Ọ̀nà wo la fẹ́ rìn tí ò fi ní jásí wàhálà fún wọn? Ọ̀nà wo la fẹ́ rìn tó jẹ́ pé yóò mú fọkànbalẹ̀ àyà tó kálukú ó lè padà wá sórílẹ̀-èdè tí wọ́n mọ̀ rìn, tí wọ́n mọ̀ yan nítorí pẹ̀lú pẹ̀lẹ́kùtù wọ́rọ́wọ́ tí Yorùbá Nation wà wáyé láìpẹ́ láì jìnnà, lọ́nà tí àwọn èèyàn nígbà ló kà wípé àròpọ̀ ogun ló máa bá wáyé ni àsọní ẹ̀rọ báyìí ló máa wáyé, ló yẹ ká máa rìn. Mọ́ ń padà bọ̀, agbádùn ara wa tó.
Wọ́n sọ ìtọ̀kítọ̀ wípé àwọn gba dé before Ṣọ̀ún. Tó bá gbé adé wá láti ibi tó ti wá, ó wá forí balẹ̀ fún Ṣọ̀ún, òun ló fi ẹ́ sàdúgbò tó wá. Ṣé èèyàn lè wà gbàdọ̀ kó pe tó lóun lọ sí ẹ̀rù ṣáà ní mọ́tò? Èèyàn lè máa lọ sí ilé orílẹ̀ gbọ́ kó sọ pé òun lọ sí ilé gbọ́ gbàdọ̀. Ògbómọ̀ṣọ́ lè máa gbé, ṣùgbọ́n àwọn ọba kan wà tí wọn àkúṣọ̀hún. Nǹkan tí ò bá ní orí, àǹjọ̀nú ni. Nǹkan tó bá lórí méjì, àǹjọ̀nú náà ni. Ṣọ̀ún ló lórí gbogbo ọba Ògbómọ̀ṣọ́. As long as bá jẹ́ Ṣọ̀ún, wọ́n máa lulẹ̀ ní.
Ah! Ọba Ghandi, ẹ sọ ìtọ́ lóòótọ́. Ọba Ghandi, ah, Ọba Ghandi, ẹ lólúmọ̀ràn tó dáa o, torí ohun tẹ́ ẹ fẹ́ tọwọ́ bọ̀ yìí, ẹ máa regret ẹ o. Bóyá rẹ̀ ní sọ fún yín. Kábíyèsí o, ọba Olúgbọ́n, kábíyèsí ọba Olúgbọ́n, kábíyèsí ọba Olúgbọ́n. Ọba Ghandi, èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, níwájú Ọlọ́run ọba tí wọ́n kì í pè jẹ́rìí rọ́ ní ìbọba Olúgbọ́n sọ̀rọ̀ yìí. Ìyẹn alákọ̀ọ́kọ́, wọn ò mọ̀ mí, ọkọ̀ lè máa rí ní social media. Ọba Ghandi, ẹ lọ tọwọ́ ọmọ yín baṣọ, gàdégàlé yín ti ń pọ̀ jù. Gbogbo bàtà bá gbórúkọ yín báyìí, bí kẹ́ wà ẹ̀tẹ́, bí kẹ́ ẹ sáà, nǹkan tó yẹ pé ẹ máa padà succumb, nǹkan tó yẹ pé ẹ máa padà ẹ ń tẹ máa padà regret ní gbogbo nǹkan tẹ máa ń ṣe. Ṣé mọ̀ pé the other time tẹ máa kọ́kọ́ gbóhùn yín náà, bẹ́ẹ̀ ṣe ń bá ìmáàmù jà nìyẹn, ìyẹn ìmáàmù Ògbómọ̀ṣọ́.
Tẹ́ ẹ̀ ń ṣoríṣiríṣi. Ẹ wà rẹ̀ ní ta sí ilẹ̀ Yorùbá, ó wá jọba Olúgbọ́n, ọba tí gbogbo ọmọ Yorùbá ò fi ṣeré. Ẹ jẹ́ ká fi post tí gbogbo yín jọ wà ní state nílẹ̀ níwájú gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáláyé. Mi ní parọ́ fún yín, ọba Olúgbọ́n ó jẹ́ ọba tẹ́nìkankan ò lè fẹnu kàn ẹ́ ní à. Ká lọ́ba, kí ni túmọ̀ ọba? Ọba ni ẹni tí àwọn alálẹ̀ yàn láti ṣe àkóso, láti dáàbò bo àwọn ọmọ Yorùbá. Ọba, ǹjẹ́ yìí ṣe bí ọba fáwọn ọmọ Yorùbá? Ǹjẹ́ ọba lẹ́yìn fáwọn ọmọ Yorùbá? Ah, ọ̀mùtí gbàgbé ìṣẹ̀ oore pẹ́ kíní kan gbàgbé mi nílò èdè tí ò dáa fún yín. Ọba Ghandi, ibi tẹ́ fẹ́ yíwọ́ sí yìí, ah, ẹ má jọ wo ọba Olúgbòǹṣẹ́ ni àrífín o. With a lot of ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni mo ní lọ́wọ́ tí mo lè fi prove fún yín pé ẹ kéré sí nǹkan tí ẹ fẹ́ máa ṣe yẹn. Ah, ẹni bá ń talu ọba Olúgbọ́n, ó ń talu gbogbo ọmọ Yorùbá ni. Ẹni bá ń sọ̀rọ̀ ṣàkàṣàkàṣàkà sọ́ba Olúgbọ́n, ó ń sọ̀rọ̀ sí gbogbo ọmọ Yorùbá. Kò wá ń ṣe nílẹ̀ Yorùbá nìkan o, nílé àti lókè òkun. Torí pé Ògbómọ̀ṣọ́ tẹ̀yìn fi ń gara yìí, Ògbómọ̀ṣọ́ tẹ̀yìn ń pariwo yìí, nígbà tí ikú dé, tí àrùn dé, tí òfò dé, tó bẹ̀rẹ̀ nílẹ̀ Yorùbá, táwọn Fúlàní bẹ̀rẹ̀ sí ní pààyàn nípakúpa, níbo lẹ́yìn wà? Ṣèyí Amẹ́ríkà lẹ wà ń gbà yẹn, Amẹ́ríkà lẹ wà ń gbà yẹn nàá, Amẹ́ríkà lẹ wà. Ẹ wálé wá wọn tó ń ṣẹlẹ̀. Ọba Olúgbọ́n tẹ̀ ń sọ̀rọ̀ sí yìí, àwọn náà lọ́tún wá bá yín l'Amẹ́ríkà tó tún fi yín lọ́kàn balẹ̀ pé ẹ má worry, ṣọ́hùn yìí ẹ̀yin lẹ máa jẹ́. Wọ́n dẹ̀ pìtàn fún yín jọ yẹn, wọ́n jẹ́ kẹ́ mọ̀ wípé ọba Olúgbọ́n kò ń ṣẹgbẹ́. Èmi ò tiẹ̀ fẹ́ lọ sínú ìtàn. Ẹ jẹ́ ká fi àyè tí ọba Olúgbọ́n àti ọba Ògbómọ̀ṣọ́ yìí, ọba Ghandi, ẹ jẹ́ ká fàyè tó wá sílẹ̀. Ẹ jẹ́ ká sọ ìwúlò wọn lẹ̀ Yorùbá, ẹ jẹ́ ká sọ ìdúró wọn ṣímṣím nílẹ̀ Yorùbá. Ọba Olúgbọ́n tẹ̀yìn sọ̀rọ̀ sí yìí, nígbà tí wàhálà Fúlàní, the same Fúlàní tó bá yín da màálù, ṣe bẹ́ẹ̀ mọ́lé màálù tẹ́ni, àwọn ò fẹ́ tọwọ́ bọ̀ yín nídìí, ṣe bẹ́ẹ̀ mọ́lé màálù táwọn Fúlàní bá yín sìn, tí sẹ́ríkì yín àtàwọn ọmọ ẹ̀ tó ń bá yín mójútó, ẹ mọ́ àbẹ́mọ́. Tọ́ba Olúgbọ́n náà bá ń sin màálù, ẹ jáde ẹ wá sọ. Ọba Ghandi, ẹ má jẹ́ kó tọwọ́ bọ̀ yìí nídìí, torí tó bá tọwọ́ bọ̀ yìí nídìí, àyà yín á já. Ohun tẹ́mọ̀ kó wà níta, bàbá yín gbé síta. Abẹ́ ìwà gbà mí. Ọba Olúgbọ́n tẹ̀yìn sọ̀rọ̀ sí yìí, nígbà táwọn Fúlàní fẹ́ pa àwọn ará Ọ̀yọ́ tán, tó bẹ̀rẹ̀ sí ní pa àwọn èèyàn lọ́yọ̀ọ́, wọ́n pààyàn d'Ògbómọ̀ṣọ́, wọ́n pààyàn lé everywhere, tó lóyè Sunday Igboho dìde. Nígbà tí olóyè Sunday Igboho dìde, ẹ tí ìjọba ń gbà yẹn, ẹ sì ń ṣe pastoral job yín nígbà yẹn, ẹ sì jẹ́ pastor l'Amẹ́ríkà, tẹ́ ń wàásù, tẹ́ ń ṣe oríṣiríṣi. Nígbà tí Chief Sunday Igboho tí wọ́n ń jà fún gbogbo ilẹ̀ Yorùbá pé ká bọ́ lóko ẹrú, nígbà tí Buhari tó rán àwọn ajá ìpínkọ́ lọ ká Chief Sunday Igboho mọ́lé, tọ́lọ́run dẹ̀ yọ wọ́n, tó wá di pé olóyè Sunday Igboho padà fara wọn lẹ̀, nítorí wọ́n fara wọn lẹ̀ bẹ́ẹ̀ nìyí, tí wọ́n fara wọn sílẹ̀ fún ìjọba Benin, because allegedly a gbọ́ pípa tọwọ́ kọ́ mú wọn, wọ́n lọ bí àbí after 7 hours ni wọ́n padà dé. Òun ṣèyẹn mú wá sọ wọ́n mú wọn ṣèbẹ́ tíjọba ń gbà yẹn kọ́ tó fi wọ́n ẹ ọ wà ní detention lẹ́jọba. Ẹ̀ẹ́mẹ́lú lẹ dá sọ̀rọ̀ yẹn? Àbí ṣé ibi ni olóyè Sunday Igboho ṣe? Ṣọlóyè Sunday Igboho ṣọmọ Yorùbá? Ọba tẹ́yìn fẹ́ máa bú yìí, tẹ́ fẹ́ máa wọ́ọ̀ṣì níta yìí, ọba yìí, àwọn àtàwọn ọba péréte kan ni wọ́n dìde tó yarí fún Buhari. Ó ṣeé ṣe kí èèyàn má gbọ́rọ̀ yìí.
Ọba Olúgbọ́n, wọ́n yarí pátápátá fún Buhari pé láyé òjọ́ ó mú ọmọ wa, ó ti ọmọ wa mọ́lé, ó wà láhàámọ́ ń Bẹ̀nẹ̀. Ó kọ́kọ́ lọ ká ọmọ, ó lọ ká ọmọ wa mọ́lé, ó fẹ́ pa á, Ọlọ́run ò fún ẹ ṣe, ó tún wà láhàámọ́ ń Bẹ̀nẹ̀. Ó wá pé àwa ọba Yorùbá, ó fẹ́ máa fún wa lẹ́ńbílò, fẹ́ máa bá wa sọ̀rọ̀ tí ò lọ. Ọba Olúgbọ́n ló dìde tó gbaná ojú Buhari. Ó wà nùkọ́ táwọn Fúlàní fi ń bẹ̀rù ọba Olúgbọ́n dọ̀la. Ṣèbí àwọn Fúlàní tọ́ba Olúgbọ́n yarí fún yìí, ṣèbí àwọn ló ń bẹ̀yìn sí màálù? Ṣe mọ̀ pé ní sẹ́ríkì Fúlàní ní Ògbómọ̀ṣọ́ yẹn? Ẹ ṣe bí ọba, ọba ò pé méjì láàfin. Pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ ilẹ̀ Yorùbá yìí, ṣé ó jẹ́ kẹ́ tún máa sin màálù? Ẹ tún sin màálù. Fúlàní ilẹ̀ tún kó síbẹ̀. Tó bá jẹ́rọ́ ni ẹ̀yin fún ara bá àwọn ọmọ yín kọ́ jáde kọ́ ní rọ́mù pa.
Lórí ọ̀rọ̀ mass burial, mo fẹ́ kí n gbà wọ́n níyànjú, kí n gbà wọ́n níyànjú. Kò mí pé wọ́n jẹ́ ọ̀gá fún mi ní Yorùbá Nation ká má lè gbà wọ́n níyànjú, torí pé tá a bá rẹ́ni tó bá fẹ́ ṣìnà, tá a bá rí ọ̀gá tó jẹ́ pé wọ́n ń fẹnu kọ, tá a bá rí ọ̀gá tó jẹ́ pé wọ́n ń dá sí tí ó yẹ kí wọ́n dá sí, tó sì lè mú ìfàsẹ́yìn, tó lè mú àbùkù, tó lè mú kí wọ́n máa fi ojú wo àwa tá à ń ṣe Yorùbá Nation, ká máa fojú wò wá gẹ́gẹ́ bí jàǹdùkú, ká máa wò wá gẹ́gẹ́ bí ìpànlé, ká máa wò wá bí ẹni tí ò ní kan ṣe, ká máa wò wá bí ẹni bí àwọn adàlúrú, kí wọ́n máa fojú wò wá níwò wò pé àwọn tó fẹ́ dá ogun kalẹ̀. Ẹ rí i pé ọ̀rọ̀ tó wà lórí Yorùbá Nation pọ̀, gbogbo àwọn allegation, ẹ̀sùn tí wọ́n fi kàn wá ọ̀pọ̀ gan-an. Àwọn míì dẹ́ mọ̀ọ́mọ̀, wọ́n mọ àníyàn wa, wọ́n mọ èrò wa, wọ́n mọ àǹfààní ìwúlò Yorùbá Nation yẹn gangan, wọ́n mọ oríire tó máa kó títí kó bá wa Yorùbá. So therefore, ibi òṣèlú táwọn tí wàá ń jẹ yẹn, ẹlòmíì ò gbégbá àpótí bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n lára òṣèlú ìní tí ń jẹ, ìní tí ń mu, lẹ́lòmíì ti kọ́lé, ló ti ra mọ́tò, ló ti ń tọ́mọ, ló ti ń tóra rẹ̀, ló ti ń ránwé, ló ti ń tẹ́nu àgbà mọ̀lẹ́bí lọ, gbogbo èèyàn lọ́wọ́ yìí ni wọ́n ti mọ̀ọ́mọ̀ kò lówó méjì tí ń ṣe tayọ yẹn. Ṣé ẹ mọ̀ pé àwọn yẹn mọ àǹfààní tó wà ní Yorùbá Nation, wọ́n mọ àǹfààní tó wà níbi kí ìrànwọ́ dá dúró. Ṣùgbọ́n abí olóṣèlú tí wọ́n ti ń jẹ yìí, wọ́n ń wò pé tọ́nà bá di, ọ̀nà wo làwọn mọ̀ tí ọ̀nà ó ti là? Tí Yorùbá Nation bá wáyé tán, ṣé báwọn ṣe ń lọ́wọ́ mú ìlà wọn mọ̀ lọ́wọ́ mú ìlọ́fà tọ́pọ̀lọpọ̀ fi ń gbógun tiwa. Bẹ́ẹ̀ ni àwọn míì tó dẹ̀ jẹ́ ẹlẹ́sìn náà, tí wọ́n jẹ́ mùsùlùmí, tí wọ́n jẹ́ Kìrìsìtẹ́nì, tí wọ́n jẹ́ ẹ̀sìn mìíràn tí wọ́n ń ṣe, wọ́n máa wò wípé tí Yorùbá Nation bá wáyé tán, ṣé àwa mùsùlùmí lè rọ́wọ́ mú bẹ́ẹ̀? Ṣé àwa Kìrìsìtẹ́nì lè rọ́wọ́ mú bẹ́ẹ̀? Ṣé àwa oníṣẹ̀ṣe lè rọ́wọ́ mú bẹ́ẹ̀? Ṣé àwa tá a kàwé sá lè rọ́wọ́ mú bẹ́ẹ̀? Sáwa tá a kàwé sá lè rọ́nà lọ bẹ́ẹ̀? Sáwa tá a jóníṣẹ́ ọwọ́ sá lè rọ́nà lọ? Sóníṣòwò sá lè rọ́nà lọ bẹ́ẹ̀? Ọ̀nà kọ́nà ló ń kálukú ń gbà rò, ńlọ́gbà tó ń kálukú fi ń takò lọ́nà kọ́nà, ńlọ́gbà táwọn míì fi ń gba tiẹ̀ lọ́nà kọ́nà, but àwọn ọ̀tá yìí wá pọ̀ ju àwa tá a nífẹ̀ẹ́ rẹ̀ lọ. Sẹ́ẹ̀rí pé náà lọ́fà tí Yorùbá Nation tó fi níṣòro, ní tó fi níṣòro nìyẹn. Tẹ́mi wá rò yìí pé ó yẹ kẹ́yìn aṣíwájú wa, torí èmi náà kára mi ká síwájú ẹni tó bá ti dúró, tí ń ṣe fọ́nrán jáde, tí ń ṣe, títí ń kígbe jáde, títí ń ṣe làkàkà láti pé kíyà ọ bọ́ lórí ọmọ Yorùbá, kọ́lọ́n kó gbéyà kúrò lórí wa. A lé ìsinmi lórí ilẹ̀ wa, bàbá tó lórí ìlú nílẹ̀ lẹ́lẹ́ Haúsá tó ń pa wá ni, bá a lọlẹ̀ ibú àyè ọ̀gbà wá. So ìdí nìyẹn, ọ̀rọ̀ yìí wá gbọgbọ́n, ó gba làákàyè, ọgbà sùúrù. Ọ̀nà wo làwọn tó já síwájú wọ́n mọ̀ rìn gẹ́gẹ́ bí Mass Burial TV ìyá síwájú lọ́jẹ́ ń bẹ̀? Tàbá ní kì í ṣajíwájú, àwa náà tún ń ṣèbàjẹ́ ní aṣíwájú lọ́jẹ́ ń bẹ̀ bọ̀, làákàyè rẹ̀ yẹn kù díẹ̀ káàtó níbi ọ̀dọ̀ àwọn lọ́balọ́ba tó mẹ́nu lọ yẹn. Àárín yẹn sìn yìí, ó yẹ kí mass burial kó gba ọgbọ́n, kó gba làákàyè, kó gbòye, kó súnmọ́ àwọn àgbàlagbà. Ọ̀nà tíjà yóò fi parí ló yẹ kó sánà ìwọ̀n àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì ni pé àwọn lọ́balọ́ba wa tí wọn ò sóò fèsì páwọn wọ́n nífẹ̀ẹ́ sí Yorùbá Nation, àwọn lọ́balọ́ba tẹ́ ti lọ gbé e bá, tí wọ́n sábùkù fún apá wọn ọ̀fẹ́ wọn yìí sọ̀tá wa, bàbá wa wọ́n sì jẹ́ dẹ́. Pàápàá jùlọ, ọ̀nà wo lágbà láfi jèrè ọkàn àwọn lọ́balọ́ba yìí? Ọ̀nà wo láàrin, ọ̀nà wo lágbà tá a fi jèrè àwọn tó já síwájú nínú olóṣèlú tí wọ́n fọwọ́ sí Yorùbá Nation lábẹ́lẹ̀ ní níta gbangba ni? Ọ̀nà wo la fẹ́ rìn tí ó fi jẹ́ wípé gbogbo àwọn bàbá orí adé pátápátá, kódà bí wọn bá sòfèsì láwọn tó sòfèsì kó àkọ́ máa takò wá ta gbangba ti mọ̀ pé ẹ̀yìn wa ni wọ́n wà? Ọgbọ́n wo la fẹ́ rìn? Ọgbọ́n wo la fẹ́ dá? Ọ̀nà wo la fẹ́ rìn? Torí pé àwọn tó já síwájú wa nínú struggle yìí, àwọn bàbá wa Professor Banji Akíntóyè pẹ̀lú àwọn professor tó kù Ti Dr. Sunday Adéníyì Adégbò, ti Dr. Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho ṣà, Koiki Media, oríṣiríṣi gbogbo àwọn èèyàn tọ́ta àjọ ń ṣe struggle yìí tá a wà lórí ẹ̀dì sí tà kó ń bẹ̀. Ọ̀nà wo la fẹ́ rìn tí wàhálà àwọn ẹni yóò fi ní gbé? Ọ̀nà wo la fẹ́ rìn tí ò fi ní já síkú fún wọn? Ọ̀nà wo la fẹ́ rìn tí ò fi ní já sí wàhálà fún wọn? Ọ̀nà wo la fẹ́ rìn tó jẹ́ pé yóò mú fọkànbalẹ̀ àyà tó ń kálukú ó lè padà wá sórílẹ̀-èdè tí wọ́n mọ̀ rìn, tí wọ́n mọ̀ yan ní pẹ̀lú pẹ̀lẹ́kùtù wọ́ọ́rọ́wọ́ tí Yorùbá Nation wà wáyé láìpẹ́ láì jìnnà, lọ́nà tí àwọn èèyàn nígbà ro kàn wípé àròpógun ló máa bá wáyé ni àsọ́ní ẹ̀rọ báyìí ló máa wáyé, ìlú yẹ ká máa rìn. Mò ń padà bọ̀, agbádùn ara wa tó. Ẹ káàbọ̀ sórí channel mi. Gẹ́gẹ́ bí mo ti máa ń sọ fún wa wípé àwa tó bá jẹ́ gbà àkọ́kọ́ leléyìí tàbí tá a ti ń wo àwọn fídíò mi ń bọ̀ látẹ̀yìn tó jẹ́ wípé a ò tí ì tẹ̀ka sí, a ò tí ì subscribe sí channel, ẹ jẹ́ ká wo ìsàlẹ̀ fídíò yìí gangan lọ́wọ́ ọ̀tún. Ẹni tí wọ́n kọ SUBSCRIB, subscribe, ẹ jẹ́ ká fira fìkà tẹ̀ lórí. Tá a bá ti fìkà tẹ̀ lórí, yóò padà, yóò di subscribe, yóò wá gbé dí sẹ́yìn, yóò gbé aago kékeré kan sẹ́gbẹ̀ẹ́. Jẹ́ ká fọwọ́ tẹ aago yẹn lórí. Aago yẹn á padà, á wá di aago mẹ́ta. Èyí tó wà lókè rẹ̀ pátápátá tí wọ́n kúnnú rẹ̀ dúdú tàbí funfun, bẹ́ẹ̀ ni tí wọ́n kọ AWL sẹ́gbẹ̀ẹ́ rẹ̀, òun gangan ni káfíkà tẹ̀ yẹn nípa ti gba notification yẹn ní kété táwọn fúnra bá ti ń jáde sórí YouTube. Ó ti méjì ní, ó ti mẹ́ta, ó ṣe ẹyọ kan ni. Ẹ̀yin ní ọkọ̀ jẹ́ àkọ́kọ́ tí ọkọ̀ dé ọ̀dọ̀ tiyín. Ẹlẹ́kọ̀ọ́ rí wò tá a bá ti wà lórí live, ẹ̀yin lẹ́kọ̀ọ́ rí wò. Bẹ́ẹ̀ ni tá a bá gbé ṣọ́ọ̀tì jáde, ẹ̀yin lẹ́kọ̀ọ́ rí wò. Lábẹ́ fídíò yìí gangan, ẹ tún wá wò, ẹ̀rí tí wọ́n kọ JOIN sí. Omi máa ń gbé table ńláńlá jáde tí wọ́n kọ membership, wọ́n kọ JOIN sábẹ́ rẹ̀. Ẹ fọwọ́ tẹ JOIN yẹn, yẹn ni pé membership nìyẹn. Yóò gbé yín lọ sí next page. Ẹ wàá follow rẹ̀, follow rẹ̀, follow rẹ̀, follow rẹ̀. Tó bá ti kọ successful yẹn ni pé ti darapọ̀ ní, ẹ ti di membership. Àwọn fọ́nrán kan bẹ, àwọn fídíò kan bẹ tá a ṣe jáde tẹ́ pé under membership ni, àwọn tó bá join member nìkan ló lè rí wò. Àwọn míì ó sì máa jáde tẹ́ pé láàrin wákàtí 1, wákàtí 2, wákàtí 3, ẹni tí ò bá wà membership ẹ̀ lè rí òkú tó bọ́ sí public. Then tẹ́ bá tún wá bẹ́ẹ̀ fídíò yìí gangan, ẹ torí tí wọ́n kọ THANKS, ẹ fi ká tẹ̀ lórí, ẹ follow yẹn náà, yọ kọ successful. Tẹ́ bá ti follow ẹ̀ tán yẹn ni pé ẹ̀ ń darapọ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan wọ́n lè ṣe Master BCM TV nìyẹn. Àwọn fídíò kan tún wá wà tí wọ́n jáde ní premiere. Premiere yẹn ń túmọ̀ sí wípé ká program fídíò pé yó jáde láago 4, kó wá bọ́ sórí YouTube láago 2, ṣẹ̀gbọ́n wákàtí 2. Láàrin wákàtí 2 yẹn, ẹ̀ lè rí wò, ṣùgbọ́n ìwà rí lórí thumbnail ẹ̀ kọ notify me síbẹ̀. Notify me yẹn lẹ́wàá fi ka tẹ̀. Tẹ́ bá ti fi ka tẹ̀ yẹn ni pé nígbà tí fídíò yẹn bá jẹ́ wíwò, tẹ́yìn ò sì sí lórí YouTube mọ́, tẹ́ sí fóònù kalẹ̀, notification wà sọ́dọ̀ yìí pé ó ti ṣe tán láti máa wò. Ẹ wà ní yẹn sìn. Dẹ́wọ̀ míì lábẹ́ premiere yẹn gangan yóò tún wá jáde lọ́ndà membership kó tó bọ́ sí public. Ẹ jẹ́ ká ṣàkíyèsí tí mò ń sọ yẹn o. Àwọn tó bá wà ní member nìkan ló máa rí wò láàrin 2 hours yẹn kó tó di pé máa bọ́ sí public under premiere. Tó bá ti wá bọ́ sí public, gbogbo ayé pátápátá ló lórí ọ̀fẹ́ láti wò. Ni mo fi ń là ayé wa lẹ́yìn ọ̀kọ̀ọ̀kan, torí wípé ẹ̀yin náà mọ̀ pé sísẹ̀ntẹ̀lé ní fídíò tèmi. Ẹ ti mọ̀ pálá yìí tèmi bá ń ṣe, èmi máa ń ṣe lẹ́kùnrẹ́rẹ́ látòkèdélẹ̀ tí ó yí oníkálukú, tó oníkálukú ọmọ ìtumọ̀ ń tà ń sọ, tí ó sì mọ̀ bí tá a ti ń bọ̀, yóò mọ̀ bí tá a dé, tá a tún mọ̀ bí tí adarí. Ẹ ṣé gan. Ilé wa, ọ̀nà wa kò ní bàjẹ́, jẹ́ mi wa kò ní nira. Ẹ jẹ́ ká jẹ́ membership o, ẹ jẹ́ ká darapọ̀. Ẹ ọ̀nà tá à ń gbà rówó, tá à ń gbà jẹ́, tá à ń gbà ẹ̀rọ ló máa bá wa. Iṣẹ́ kékeré ńláńlá, iṣẹ́ kékeré, owó ńláńlá, Ọlọ́run máa fi pèsè fún wa. Ẹ mò ń padà bọ̀ ká tó máa gbádùn ètò wa lọ. Ẹ káàsán. Mo kí gbogbo wa pátápátá káàkiri ilẹ̀ Yorùbá. Mo kí gbogbo wa, gbogbo àtàjọmọ Yorùbá tá a wà lórí ilẹ̀ Yorùbá, tá a wà lórílẹ̀‐èdè Nàìjíríà tá a wà yìí, gbogbo àtà wà lókè òkun, mo kí gbogbo wa lápapọ̀. Àkíyèsí kan ni mo fẹ́ pa wá sí. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ láàárọ̀ yìí, ọ̀rọ̀ yẹn máa kí gan o, ọ̀rọ̀ yẹn máa kí gan, because n tí ò bá yé ọmọdé tàbí n tí ò bá yéèyàn, ó di dandan ẹni tó bá yé ká láàyè. Ẹ̀dá tó bá dẹ̀ fẹ́ kí ìlú kó kún, ìlú kó tò, ó gbọ́dọ̀ rìn lọ́nà tó tọ́, ó gbọ́dọ̀ rìn lọ́nà tó yẹ. Ọ̀rọ̀ wà nílẹ̀ láàárọ̀ yìí, àyédè wà. A wà bára wa sọ tí ń jẹ́ òkodoro ọ̀rọ̀, ọ̀rọ̀ lórí Mass Burial TV. Mass Burial TV, ọ̀rọ̀ ẹ̀ ni mo gbé wá. Òun pẹ̀lú bàbá wa His Imperial Majesty Ọba Fọlábí Ọlá Oyèládùn ní Ghandi Orúmọgẹ́gẹ́ kẹta, pẹ̀lú bàbá wa Ọba Orílẹ̀-Ègbọ́n HRM Mi ò rántí orúkọ wọn mọ́, pẹ̀lú jẹ́ ká gbé yẹn sẹ́gbẹ̀ẹ́. Pẹ̀lú Yorùbá Nation òní mo fẹ́ sọ̀rọ̀ lé lórí. Mass burial ló dá a kalẹ̀ bọ̀, èmi náà gbọ́dọ̀ sọ̀rọ̀ lé lórí. Mo gbọ́dọ̀ sọ̀rọ̀ lé lórí kó wá jẹ́ wípé gẹ́gẹ́ bí èsì tí wọn ò bẹ èmi náà, mo fẹ́ dá mass burial lóhùn. Mo ń padà bọ̀, á gbádùn ara wa lórí ètò yìí. Ẹ káàbọ̀ padà sórí ètò mi. Ètò tàárọ̀ yìí ó yàtọ̀ o. Bóyá ọ̀sán la wà, ọ̀sán ọ̀sán. Ètò ọ̀sán yìí yàtọ̀ gan-an. Tẹ́nìkan bá ní òun gbójú, kò sẹ́ni tóun ò lè ta yẹ̀pẹ̀ sí lójú. Òun náà tún wá rẹ́ni tó tún gbójú bí rẹ̀ náà, tó ní òtún dúró títí ó ta yẹ̀pẹ̀ sójú tiẹ̀ gan. Àwa ọmọ Yorùbá ká fura. Àwa ọmọ Yorùbá ká fura. Àwa ọmọ Yorùbá ká fura. Ẹ rí i pé ètò tí mo gbé kalẹ̀ láàárọ̀ yìí, mo fẹ́ lè pé mi tí ì ṣerú ẹ̀ rí lágbà mo ti wà lórí ayélujára. Ètò yìí máa le, ó dẹ̀ máa mọ́gbọ́n dání, ó máa mú làákàyè dání. Ẹ jẹ́ kí n tún tún ọ̀rọ̀ tá a fẹ́ sọ, kí n tún tún ṣàlàyé fún wa. Ọ̀rọ̀ lórí Mass Burial TV àti bàbá wa His Imperial Majesty Ọba Fọlábí Ọláoyè Ọládùnní Ghandi pẹ̀lú bàbá wa HRM Ọba Olúgbọ́n pẹ̀lú Yorùbá Nation. Ah, Mass Burial, Mass Burial TV, Mass Burial TV. Ẹ jẹ́ ká fọgbọ́n ṣe é, ẹ jẹ́ ká fi ọgbọ́n ká fi ṣe é, ẹ jẹ́ ká fi làákàyè ká fi ṣe é, ẹ jẹ́ ká fi orí pípé, ẹ jẹ́ ká fi tò ó, ńlá lè fi rọ́nà lọ. Ẹ jẹ́ ká fi ọgbọ́n, làákàyè, ẹ̀mí sùúrù. Bá a ṣe ń pariwo rẹ̀ bọ̀ wípé ètò Yorùbá Nation kìí ṣe ètò tá a fẹ́ dá kalẹ̀ nílànà ogun, nílànà wàhálà, nílànà fìtínà. Gbogbo wa pátápátá ńlá mọ̀ wípé ìyà ń jẹ àwa tá à ń gbé inú orílẹ̀-èdè yìí. Dẹ̀ má jẹ́ ká tanra wa. Ẹ̀yà kọ̀ọ̀kan ló dúró fẹ́yà kọ̀ọ̀kan. Àwọn èèyàn tó jẹ́ ẹ̀yà kọ̀ọ̀kan ni wọ́n dúró fẹ́yà kọ̀ọ̀kan. Kò sí ẹ̀yà tíyà ò jẹ lórílẹ̀-èdè tá a wà yìí. Tá a bá sọ̀rọ̀ nípa Yorùbá, ìyà ń jẹ wá. Tá a bá sọ̀rọ̀ nípa àwọn Ìgbò, ìyà ń jẹ wọ́n. Tá a bá sọ̀rọ̀ nípa àwọn Haúsá gangan, Haúsá Fúlàní bòròró tí wọ́n ń darí wa yìí gan, ìyà ń jẹ wọ́n. Sọ́kàn jẹ́ pé ti gun tóníkálukú ńlọ́kàn ọ jẹ́ pé igun tóníkálukú ìlóńkálukú ń sáré fún wípé ká bọ́ lọ́wọ́ wàhálà, ká bọ́ lọ́wọ́ fìtínà, ká bọ́ lọ́wọ́ hílàhílo, ká bọ́ lọ́wọ́ àwọn olóṣèlú tí àwọn ọlọ́jẹ̀lú tí ń pera wọn lólóṣèlú, tó jẹ́ wípé ẹ wo àwọn aráyé ijọ́ mi ẹ ti ṣòṣèlú tá à ń pè wọn ò ṣe dá, wọn ò ṣe dá. Ẹ wo ipa ribiribi tí wọ́n kó nínú ètò òṣèlú. Ṣé bàbá wa Awólọ́wọ̀ la fẹ́ sọ ni, àbáwọn bẹ́ẹ̀ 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 tí wọ́n ṣe ohun rere tí ò tí ì parẹ́, tó sì wà lẹ́rìí sí tọ́lọ́run ní parẹ́? Gbogbo wa là ń jà fitafita wípé ká bọ́ lọ́wọ́ wàhálà, ká bọ́ lọ́wọ́ fìtínà. Ẹni ètò Yorùbá Nation fi wáyé. Ẹ rí wípé pípa táwọn Haúsá Fúlàní bòròró yìí ń pa ìran Yorùbá lórí ilẹ̀ wa, ìpa tí wọ́n ń pa wá, ìpa yẹ̀yẹ́ ni, ìpa wípé kò sẹ́ni tí ó mọ àwọn tí wọ́n dẹ̀ ń ṣe láṣegbé ni mo fi ń sọ fún wa wípé àwọn fọ́nrán tí mo ti ṣe sẹ́yìn ní máa múnú mi dùn, torí pé gbogbo ọ̀rọ̀ tí mo bá sọ ẹni ṣẹlẹ̀ ní sísẹ̀ntẹ̀lé. Gbogbo ọ̀rọ̀, gbogbo àwọn tí ọ̀rọ̀ tí mo ti fi ṣe fídíò sẹ́yìn ní tí máa ń bẹ̀ wá lórúkọ náà bá pé ẹni tó bá wo fọ́nrán tuntun, àwọn tí mo ṣe kí n tó ṣe lé, kí n tó ṣe lé, kí n tó ṣe lé, kí n tó ṣe léyìí, ẹ̀yin ẹ wò lọ sẹ́yìn, ẹ wá rí pátá tó ìyọ́dún. Fídíò tuntun tẹ́ wò yóò tún wá yé yín sí i, ẹ tún wá rí ìtumọ̀ rẹ̀ wípé òótọ́ ńlọmọ wa yìí ń sọ, òtítọ́ àtòdodo pọ́nbélé ń ló ń sọ. Ẹ rí i pé mo ti ṣe àwọn fídíò kan sẹ́yìn tí mo ṣó ẹnìkan tí wọ́n ń ṣe interview fún, tí wọ́n ń tó ṣẹlẹ̀ nínú ìlú Ògbómọ̀ṣọ́ àtàgbègbè rẹ̀ ni, tí àwọn darandaran, àwọn Fúlàní, àwọn pààyàn-pààyàn yìí tí wọ́n pa ọmọ Ògbómọ̀ṣọ́ bíi méjì bíi mẹ́ta.
Tí àwọn ọmọ ìlú náà wá ṣe ìgbésẹ̀ tí wọ́n sun gbogbo gàá wọn, tí àwọn darandaran yìí wá yarí wípé ha, gbogbo ẹ̀yin tẹ́ jólé àwọn ẹ̀ ní sùnlú, pípa làwọn pa yín, wàhálà làwọn dá kalẹ̀, tí wọ́n á gbé ẹjọ́ bá bàbá Ọba Ghandi nínú ààfin. Bí tí màá ti bẹ̀rẹ̀ nìyẹn o, kọ́rọ̀ yìí kó lè yé wa dáadáa, tó pé mass burial, ó sì ọ̀rọ̀ sọ, ó sì ọ̀rọ̀ yẹn sọ, àwọn dẹ̀ correct ẹ̀, á correct ẹ̀. Èmi ò sí ń bẹ̀ bọ̀, ẹni tó wà ń bẹ̀ gangan sọ̀rọ̀, wọ́n interview rẹ̀. Ẹ wo àwọn fọ́nrán tí mo ti ṣe, tí mo ṣe kí n tó ṣe léyìí, ẹ bá fídíò yẹn pàdé ń bẹ̀. Wọ́n nígbà wọ́n gbé ẹjọ́ dé ọ̀dọ̀ bàbá wa Ọba Ghandi, wọ́n ní wọ́n lọ pe àwọn Fúlàní bòròró yìí wá, olórí wọn, wọ́n pè wọ́n wá. Ṣé bẹ́ẹ̀ lórí? Wọ́n ní bẹ́ẹ̀ lórí. Wọn ò ní sun ìlú, àwọn tó ní ìlú ò ní sun ìlú wọn lẹ́yìn tẹ́ ẹ pa wọ́n ní ọmọ tán, tẹ́ ẹ pa ọmọ Yorùbá tán lórí ilẹ̀ Yorùbá. Wọ́n wá sun àwọn gàá yín, ẹ̀yin nítorí gàá tí wọ́n sun, àwọn aráàlú ò ní sùn, ẹ̀yin ó pa wọ́n ni. Wọ́n ní bẹ́ẹ̀ lórí tòtọ̀. Ẹ jí àwọn tẹ́ ẹ pa, àwọn tẹ́yìn pa yẹn o, ẹ̀yin ẹ jí wọn, ẹ jí wọn sáyé padà. Tẹ́ bá wá jí wọn sáyé padà, gbogbo gàá yín tí wọ́n bàjẹ́, màá kọ́ òmíì fún yín. Èmi ò sí ń bẹ̀, ṣùgbọ́n fi ṣe fídíò jáde. Ibẹ̀ yẹn mo ti ní màá ti gbé kó lè yé wa, torí wípé mass burial ọ̀ràn mọ́nu wípé bàbá Ọba Ghandi pé ọba àwọn Fúlàní ni, ọba àwọn Fúlàní ni. Ìyẹn mo kọ́ clear wípé bàbá wa Ọba Ghandi, wọn kì í ṣe ọba yẹ̀yẹ́, wọn dẹ̀ kì í ṣe ọba tí kò fẹ́ràn ẹ̀yà Yorùbá wa yìí. Wọ́n fẹ́ràn rẹ̀, wọ́n fẹ́ràn ìran Yorùbá. Dẹ́lẹ́ẹ̀kejì, ó sọ̀rọ̀ nípa lèmọ́mù ọjà Agbó wípé wọ́n gbógun ti olórí ẹ̀sìn. Ah! Mass burial, ṣé ẹ rí ọ̀rọ̀ tí yóò bá gbé sórí afẹ́fẹ́, tí ó gbé sórí ayélujára, já máa ṣèwádìí dáadáa. Ẹ jẹ́ ká máa ṣe ìwádìí tó tọ́, ẹ jẹ́ ká máa ṣe ìwádìí tó yẹ, ẹ jẹ́ ká máa ṣe ìwádìí tó péye. Then ká má fi ìbínú máa gbé ọ̀rọ̀ jáde, ká má fi wípé mo fẹ́ràn ẹni tí àwọn méjì jọ ní gbólóhùn asọ̀, ẹ wá fẹ́ràn ẹnìkan láàrin wọn, ìfẹ́ tẹ́ ẹ ní sẹ́nìyẹn gangan, ẹ wá fi ṣe fídíò jáde. Tẹ́ ẹ bá múra, ẹsẹ̀ gbogbo ìran Yorùbá. Tí ẹ bá múra, ẹ sì ṣàkóbá gangan fúnra Yorùbá. Kọ́lọ́ má jẹ́ kẹ́ ṣàkóbá fúnra wa, torí pé ẹsẹ̀ tẹ́ ẹ gbé yìí, tẹ́ ẹ bá tètè rẹ ni correct yín, tẹ́ ẹ bá tètè rẹ ni fà yín létí, tí ẹ bá tètè rí èèyàn pè yín ṣàkíyèsí, ẹlẹ́yìnsìn Ọba Ghandi ń gbẹ́rẹ́ ń pàkọ́, èmi gan sin ń gbẹ́rẹ́ ń pàkọ́, torí pé sọkúsọ tẹ́ ń sọ jáde yìí, ọ̀rọ̀ tí ò bára wọn mu tẹ́ ń sọ jáde yìí, ó nídìí ká pè yín padà, ó nídìí ká pè yín jókòó lẹ̀, ká bùn yín làákàyè, ká bùn yín sùúrù, ká fún yín lómi sùúrù mu, kára yín ó balẹ̀. Ara yín gbóná pọ̀ jù, ara yín yìí gbóná púpọ̀ jù. Tíyàn bá wá sọ̀rọ̀ jáde tí ó bá rí èèyàn tí ó pè sákìyèsí, ìṣeéṣe kẹ́ ẹ tún sírú ẹsẹ̀ burúkú yìí gbé, ìṣeéṣe kẹ́ ẹ tún sí ọ̀rọ̀ burúkú tẹ́ ẹ sọ yìí, kẹ́ ẹ tún tún sọ. Ń làwọn àrìnkan yìí wá o, torí pé Yorùbá Nation tẹ́yìn ń pariwo yẹn, Yorùbá Nation tẹ́ ń pariwo yẹn, àjọ bẹ̀rẹ̀ ni, ṣùgbọ́n ó ní ẹni tọ́lọ̀ máa gbé ògo ẹ̀ ga níbi nǹkan dẹ̀, ó ní environment tíyẹn máa ń wà nígbà míì tó lè boost ego èèyàn lórí àwọn ìjà fún ẹ̀tọ́ ọmọnìyàn tí à ń ṣe yìí, láti pé kí ilẹ̀ Yorùbá, ìran Yorùbá, ká dá dó bí orílẹ̀-èdè Yorùbá Nation. Èmi náà wà lára tó ti ṣe fídíò sẹ́yìn. Ẹ wo channel mi yìí, ẹ wò lọ sẹ́yìn níbẹ̀rẹ̀, ẹ rí i pé Yorùbá Nation, Yorùbá Nation, Yorùbá Nation ó pọ̀ lọ́nbẹ̀ sùn ni, tí kìí ṣe àwàdà, tí kìí ṣe kékeré. Ló fún mi lórí ọ̀fẹ́ láti ṣe fídíò tí mò ń ṣe yìí, ń ló fún mi lórí ọ̀fẹ́ láti sọ ọ̀rọ̀ tí mò ń sọ yìí. Mass Burial TV, ẹ fẹ́ kí Yorùbá Nation kó wáyé. Mass Burial TV, ẹ fẹ́ ìlọsíwájú Yorùbá Nation. Mass Burial TV, ẹ fẹ́ kí Yorùbá Nation tá à ń jà fún, ẹ fẹ́ kó tètè wáyé, kódà ẹ fẹ́ kó wáyé. Ẹ sì rìnrìn wípé ọ̀nà tí ó fi ní supporters, tí Yorùbá Nation ó fi ní ground, tẹ́sẹ̀ rí ó fi múlẹ̀ sínkún, tí ó ranlẹ̀, tí ó jẹ́ wípé ìgbà tá a bá dágbére fún Nàìjíríà yìí pé ó ti tó, ó ti yá, ó ti yá nìyẹn, tí ó fi ṣe é ṣe ẹ̀rìnrìn rẹ̀. Èmi ó láàyè yín, torí wípé Ọlọ́run lọ́mọ tẹ́ ẹ jẹ, Ọlọ́run lọ́mọ tẹ́ ẹ mú.
Ọlọ́run ló mọ̀ ń tẹ́ ẹ jẹ, Ọlọ́run ló mọ̀ ń tẹ́ ẹ mú tó pẹ́ ṣe fídíò yìí, because ẹni tó bá ń jà fómìnira, àbí àwọn ìran tó bá ń jà fómìnira, tàbí àwọn ẹ̀yà tó bá ń jà fómìnira, tàbí àwọn tí wọ́n kóra wọn jọ, tí Ọlọ́run tètè fi làákàyè yé, tọ́lọ́run tètè fi ọgbọ́n yé wípé ha, ìran wa yìí wà ní ewu, a wà nínú ìyà, kọ́lọ́run wá fi ìran yẹn kó fi hàn àwọn kan. Àwọn tí Ọlọ́run wá fi hàn yìí, àwọn ni wọ́n fẹ́ sí àwọn yòókù níyè láti fi jẹ́ wípé kí wọ́n láàyè wọn lẹ́sẹẹsẹ, kí wọ́n jẹ́ kí wọ́n mọ̀ lẹ́yọ kọ̀ọ̀kan, lẹ́yọ kọ̀ọ̀kan, lẹ́yọ kọ̀ọ̀kan àwọn ìṣòro tí à ń dojúkọ. Àjọ wà lórílẹ̀‐èdè yìí ni o, adẹ̀jọ wà lórí ilẹ̀ yìí ni. Ẹ má jẹ́ kí n tàn yín, èdè yé wa jura wa lọ, èdè ó yé wa jura wa lọ. Ẹlòmíì, gbogbo bá a ṣe ń jà fún Yorùbá Nation, Yorùbá Nation, yẹ̀yẹ́ wọ́n fi wá ṣe. Àwọn míì gan ń ṣépè lé wa lára àwọn tó jẹ́ ìran Yorùbá gangan, tí èsì pé bọ́yá àdàmọ̀dì Yorùbá ni wọ́n. Àwọn míì gan ń pariwo wípé ogun la fẹ́ dá kalẹ̀, fìtínà la fẹ́ dá kalẹ̀. Ni mo fi sọ wípé ìbẹ̀rẹ̀ channel yìí gangan, ẹ wò ó lọ sẹ́yìn, ẹ wò gbà mo bẹ̀rẹ̀ fídíò mi gangan, ẹ lọ wo àwọn ètò Yorùbá Nation tó wà ń bẹ̀, ẹ wo iye oṣù tí mo ti ṣe sẹ́yìn, ẹ wo iye ọdún tí mo ti ṣe sẹ́yìn. Because mo máa ń sọ̀rọ̀ ń sẹ́ni tọ́lọ́run bá gbé ògo ẹ̀ ga ìlọmọ aráyé máa mọ̀. Mass burial ó jù mí lọ lórí line yẹn. Mo dẹ̀ gbà wípé ọ̀gá mi ló jẹ́ lórí Yorùbá Nation, torí pé èmi ò ń fi gbá kan bọ̀ kan nínú. Then àwọn yẹn close mọ́ Chief Sunday Igboho, wọn mọra wọn lójú. Environment tèmi wà, iṣẹ́ tí mò ń ṣe kò jẹ́ kí n ráyè sún síwájú lórí Yorùbá Nation, but ọwọ́ àwọn bá bí agbára mi ṣe mọ, bí ọwọ́jà mi ṣe mọ, mò ń ṣe the same, mo dẹ̀ ń ṣe. Mo fi sọ pé ẹ lọ sẹ́yìn, ẹ trace ìpìlẹ̀ channel yìí, ẹ trace ẹ lọ sẹ́yìn, ẹ trace ẹ lọ sẹ́yìn dáadáa, ẹ wàá rí wípé ètò bí wọ́n ṣe ń pọ́n bá ètò sí àwọn bábà, bí wọ́n ṣe ń pọ́n blade, bí wọ́n ṣe ń gẹrun, ẹ bá ń bẹ̀. Yorùbá Nation ló tún sì kejì. Yorùbá Nation gangan ló jẹ́ Yorùbá Nation ló jẹ́ lákọ̀ọ́kọ́, ètò bí wọ́n ṣe ń gẹrun, bí wọ́n ṣe ń bá ṣe ń pọ́n pípa blade, torí channel méjì mò ń lò. Channel kejì tí mo ti ń ṣe gbogbo ètò yẹn, wọ́n ti parẹ́, YouTube ti yọ pò mbẹ́. So mo fi wá da tí à ń pọ́n blade sórí eléyìí náà, Yorùbá Nation comedy, àwọn tí mo fi start nìyẹn. So lọ́jẹ́ kẹnu mi ọyọ́, lọ́jẹ́ kínú mi ó dùn, torí pé ẹnìkan lókìkí lórí nǹkan, ọwọ́ Ọlọ́run nìyẹn wà. Bẹ́ẹ̀ ni àjọ start ẹ̀ ni èyí dẹ̀ ṣe pé bóyá mass burial á lè pàtàn kankan fún mi lórí pé Yorùbá Nation pígbà yìí la start ẹ̀, àjọ start ẹ̀ papọ̀ ni. But Ọlọ́run gbọ́ ọwọ́ ẹ̀ ga sókè, Ọlọ́run ní kí wọ́n mọ̀ ń bẹ̀, kò close mọ́ Chief Sunday Igboho, kò close mọ́ gbogbo àwọn tó jẹ́ ọ̀gá ọ̀gá wa ń bẹ̀. So iṣẹ́ tèmi ń ṣe òbí ẹ̀ fún mi láàyè láti jáde. So àkíyèsí pàtàkì tí mo dẹ̀ fẹ́ pa mass burial, tí mo fẹ́ pàkíyèsí ẹ̀ sí ni wípé ntọ́ dáwọ́lé yìí, fídíò tó ń ṣe jáde yìí, má ṣerú rẹ̀ mímọ́ tó bá fẹ́ kí Yorùbá Nation gangan ká débùtì ògo. Fídíò tó ṣe jáde nípa bàbá wa Ọba Olúgbọ́n, nípa bàbá wa Ọba Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, fídíò yẹn wrong. Àníyàn rẹ tó fi ṣe fídíò yìí ò dáa rárá, kò dáa, kò dáa. Ẹ jẹ́ ká gbé yẹ̀wò. Yorùbá gangan, Yorùbá Nation tá là ń ṣe yìí gangan, òun gangan níṣòro sí àwọn tó jẹ́ ọba ilẹ̀ Yorùbá. Yorùbá Nation tá là ń ṣe yìí, òun gangan níṣòro sí ìjọba orílẹ̀-èdè yìí, federal government. Yorùbá Nation tá là ń ṣe yìí, Yorùbá Nation yìí gangan níṣòro sọ́pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá tí wọn ò fẹ́ kó wáyé. Yorùbá Nation tá là ń ṣe yìí, ó tún níṣòro sí àwọn olórí ẹ̀sìn. Bó ṣe rí mò ń sọ fún ẹ̀yẹn o, mass burial. Àwọn mùsùlùmí dúró ń dúró wípé àwọn ẹlẹ́bọ, àwọn ẹlẹ́bọ là ń ṣe Yorùbá Nation. Ní tí ó dẹ̀ fi yé ẹni wípé lọ wo fíìmù Mufti ìlú Ìwó, ó nìkan máa sọ Mufti ìlú Ìwó, lọ wo fídíò rẹ̀, àwọn fídíò tó ṣe ń pa Yorùbá Nation tí Good Example máa ń gbé, tí Draft TV máa ń gbé, tí péjì ẹ̀gán máa ń gbé jáde lórí Facebook. Wàá rí i pé bàbá yóò fìgbà kan support Yorùbá Nation. Ó gbógun ti Yorùbá Nation ní pé àwọn ẹlẹ́bọ ni, ẹlẹ́bọ ò sì ní darí ìran mùsùlùmí. Dẹ́ńbòun ṣe gbógun yẹn ní làwọn Kìrìsìtẹ́nì mi náà dúró ń dúró wípé àwọn ẹlẹ́bọ ṣe máa darí àwọn, táwọn bá gba Yorùbá Nation tán, bò wọ́n ti fẹ́ máa darí tàwọn. Ipò wo ni Kìrìsìtẹ́nì fẹ́ rí mú tí Yorùbá Nation bá wáyé? Ipò wo gangan ni mùsùlùmí fẹ́ rí mú? Ìní Mufti ìlú wo fi ń pariwo. Tẹ́ bá wá wo bàbá yìí sìn yìí, ẹ rí i pé a lè blame ẹ̀, a lè blame ẹ̀, ṣùgbọ́n ọ̀nà tí ń gbà gbé kalẹ̀ ní jẹ́ káwọn èèyàn máa bú bàbá yìí. Ìran rẹ Yorùbá, Àṣà rẹ ní Yorùbá tẹ́pẹ́ ọmọ Yorùbá gidi ni ẹ́ lóòótọ́. Ọ̀nà táwa rìn tí Mùsùlùmù, ẹ̀sìn Islam ó fi rọ́wọ́ mú bí Yorùbá Nation, ẹ̀sìn ọ̀nà tí a rìn tí àwọn Kìrìsìtẹ́nì ó fi rọ́wọ́ mú níbi Yorùbá Nation, ọ̀nà tí a rìn táwọn oníṣẹ̀ṣe ó fi rọ́wọ́ mú bí Yorùbá Nation, èmi rò pé ìpè yẹn ló yẹ kẹ́yìn ó pè, kẹ́ ẹ pé olórí ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta jókòó lẹ̀, kẹ́ wá jọ agree tọ́ nítorí lè mú Yorùbá Nation yìí lọ wájú, nítorí lè mú Yorùbá Nation yìí gòkè àgbà, nítorí lè mú kí Yorùbá Nation yìí kó wá sí ìmúṣẹ ní kíákíá, kọ́lọ́run dẹ̀ fọwọ́ sí i, ó ní pé kájọ agree gbogbo lórí ẹ̀sìn. Tí a bá ti wá jọ agree papọ̀, ọ̀nà tábà máa wá rìn yóò wá jẹ́ pé together ńlá rìn papọ̀. Ṣe rí i pé Yorùbá Nation gangan ó ní ìṣòro tiẹ̀ tó gbé wá sáyé? Then lọ́kàn ẹnìkọ̀ọ̀kan, lọ́kàn ẹnìkọ̀ọ̀kan, kìí ṣe gbogbo àwọn tá à ń ṣe Yorùbá Nation, kìí ṣe gbogbo àwọn tí ò ṣe Yorùbá Nation ìní ò fẹ́ràn Yorùbá Nation, kìí ṣe gbogbo àwọn tí ò bá wa ṣe iná fẹ́ràn rẹ̀, ṣùgbọ́n ọ̀tá pọ̀ lórí Yorùbá Nation. Ń padà bọ̀, á gbádùn ètò yìí gan o. Mass burial, mo fẹ́ láàyè ẹ dáadáa wípé nítorí ọ̀rá wọlé yìí, ó fẹ́ fa ìfàsẹ́yìn fún Yorùbá Nation ni. Tá a bá tètè sí ẹni gbẹ́rẹ́ pàkọ́, òní mọ tó ń ṣe pé kódà. Ẹ pàtàkì jùlọ lórí àwọn lọ́balọ́ba nílẹ̀ Yorùbá, ẹ má jẹ́ ká tara wa, ẹ má jẹ́ ká tara jẹ́ ká sọ tí ń jẹ́ òtítọ́ ọ̀rọ̀, ká sọ tí ń jẹ́ òdodo. Mass burial, tẹ etí ẹ. Nígbà tí Yorùbá Nation yìí tó bẹ̀rẹ̀, ẹ rántí wípé kìí ṣe Tinubu ńlọ wà lórí àléfà orílẹ̀-èdè yìí. Bàbá Buhari ni rìtáyà sójà. Bàbá Buhari ńlọ wà lórí ààrẹ orílẹ̀-èdè yìí. Then bẹ́ẹ̀ bá ti gbàgbé, èmi ọ̀ràn gbogbo wa létí. Ẹ rí i pé bàbá yìí kọ́kọ́ ṣe ààrẹ orílẹ̀-èdè yìí ní ti sọ́jà. Yáà, ní ti sọ́jà ló kọ́kọ́ ṣe òun pẹ̀lú bàbá wa Ìdí Àgbọn, bàbá wa Túndé Ìdí Àgbọn Ìlọrin, Brigadier Túndé Ìdí Àgbọn Ìlọrin. Ẹ rí i wípé wọn ò ṣe é tó oṣù mélòó kan tí Brigadier Buhari tó fi dọ́gbọ́n, Brigadier Babangida tó fi dọ́gbọ́n dọ́gbọ́n tó tan bàbá wa Brigadier Túndé Ìdí Àgbọn lọ Mẹ́kà. Bàbá ń dé Mẹ́kà tán, kì í farabalẹ̀ lọ́hùn-ún. Brigadier Ibrahim Babangida ó gbàjọba. Ìjọba tó gbà yìí, ẹ rí wípé wọn ò jẹ́ kí Brigadier Buhari, Brigadier Túndé Ìdí Àgbọn, wọn bàbá yìí ò jẹ́ kí wọn oríjọba rẹ̀ ṣe. Ó ti bàbá wa Brigadier Túndé Ìdí Àgbọn mọ́lé, ó wà ń bẹ̀ lọ kánrin kése kánrin kése kápẹ́ ká pátì mọ́lé yìí gan gba bàbá jáde tán kọ̀ pẹ́tẹ́ ikú ńlọ́pa Brigadier Túndé Ìdí Àgbọn lọ́rin. Ẹ fura dáadáa o. Then Buhari tó ṣe yìí, tọkọ ṣe ti tọ́jà tí wọn ò jẹ́ kó rí iṣẹ́ tí wọ́n lé kú òun bẹ́ẹ̀, ó wá tún gbé àpótí ìbò fún tolóṣèlú. Ó ṣe kìtìnì ẹ̀tìkíní, ó fẹ̀yìn lulẹ̀. Ó ṣe ẹlẹ́ẹ̀kejì, ó fẹ̀yìn lulẹ̀. Bóyá wọ́n tún ló ṣe kẹta, ó fẹ̀yìn lulẹ̀. Ẹlẹ́ẹ̀kẹrin ńlọ́wọ́ àtọ bàbá Tinubu lọ. Bí Tinubu ti tọ́ lọ ni àwọn méjèèjì ríra wọn ni wọ́n jọ sọ̀rọ̀. Ẹ má jẹ́ ká gbàgbé ìpìlẹ̀ ọ̀rọ̀ fa. Mass burial, tẹ bá gbàgbé mi, ọ̀ràn yín létí. Àálà ayéra wa lẹ́yọ kọ̀ọ̀kan ká ẹ lè mọ bí nǹkan ṣe ń bọ̀ látilẹ̀, torí wípé Yorùbá Nation yìí tá a bá fẹ́ kọ́ wáyé lọ́nà ìrọ̀rùn, lọ́nà àlàáfíà, tí ò ní jẹ́ pé tí wọ́n mọ̀ lé àwọn ọ̀gá wa káàkiri láti pa wọn, ẹ jẹ́ ká ṣọ́ ẹnu wa, ẹ jẹ́ ká ṣọ́ ẹnu wa. Sọ ẹni tó wá ṣe ìjọba ti sọ́jà tí wọ́n lé kú ń bẹ́ẹ̀, tó gbé àpótí ìbò níta lágbádá, tó fẹ̀yìn kánlẹ̀, ó gbé lẹ́lẹ́kejì, ó fẹ̀yìn kánlẹ̀, ó gbé lẹ́ẹ̀kẹta, ó fẹ̀yìn kánlẹ̀, ẹlẹ́ẹ̀kẹrin ni wọ́n á fọkàn rẹ̀ balẹ̀. Ìyẹn bàbá wa, bàbá Bọ́lá Ahmed Tinubu, wọn èdè president ńgbà yẹn, wọ́n sì jẹ́ alága fún APC throughout Nigeria. Àwọn ni wọ́n wá ṣe gbogbo ọ̀nà gbogbo ọ̀nà tí wọ́n fi gbé Buhari wọlé, Major General Buhari tí wọ́n fi wá gbé wọlé. Ṣé èyí òun wá lè gbà kí Sunday, Chief Sunday Igboho, àwa Yorùbá wá dìde, bàbá Professor tẹ Bánjí Akíntóyè, gbogbo wa wá dìde pé Yorùbá Nation là ń wá? Ẹ̀yin náà wo ara títí ń kan Buhari bọ̀ wá. Ẹ jẹ́ ká sọ tí ń jẹ́ òtítọ́ ọ̀rọ̀, ẹ jẹ́ ká sọ tí ń jẹ́ òdodo. Tó bá jẹ́ pé wọ́n náà ni President Buhari tó wà nípò sọ́jà lákọ̀ọ́kọ́, tó wà lólùdarí president, wọ́n lé ẹkú ńbẹ́, ó gbé àpótí ìbò talágbádá, wọ́n fẹ́ yẹn gbálẹ̀ lẹ́ẹ̀kínní, wọ́n fẹ́ yẹn gbálẹ̀ lẹ́ẹ̀kejì, ó tún gbẹ́lẹ̀ kẹta, wọ́n fẹ́ yẹn gbálẹ̀. Bọ́lá Ahmed Tinubu ó wá gbà ẹ́ kalẹ̀, ó ràn ẹ́ lọ́wọ́ pẹ̀lú àwọn èèyàn kọ̀ọ̀kan, ó wá dé orí rẹ̀ tán, ó dé àléfà tán, kì í wá pọ́dún kan, kì í pọ́dún méjì, Yorùbá láwọn fẹ́ ya, Ìgbò láwọn fẹ́ ya, tó o lè gbà náà? Ẹ jẹ́ ká sọ̀rọ̀, ẹ jẹ́ ká láàyè ra wa, ẹ jẹ́ ká láàyè ra wa, torí pé Tí a bá bára wa sọ tí ń jẹ́ òtítọ́ ọ̀rọ̀, tí ń jẹ́ òkodoro, kò lè yó ń kálukú, kò lè yó ń kálukú. Ẹni tí ó bá dẹ̀ ṣe Yorùbá Nation yìí bọ̀ wá látẹ̀yìn kò lè get tí mò ń sọ yìí dáadáa bọ̀. Pẹ̀lú àlàyé tí mò ń ṣe yìí, ó yẹ ká fọgbọ́n, ká fi làákàyè gbé kọ́rọ̀ tí mò ń sọ yìí. Ẹ jẹ́ kó yé gbogbo wa, ẹ jẹ́ kó yé wa dáadáa. Nísìnyìí, láyé ìgbà Buhari ìní Yorùbá Nation dìde la ní ìran ọmọ Yorùbá fẹ́ ya lábẹ́ president tí wọn ò tí tí wọn jẹ́ tí wọn ò fún láàyè kókó rí tó fẹ́ ṣeṣe lórí orílẹ̀-èdè yìí. Ó fẹ̀yìn gbálẹ̀ lẹ́ẹ̀mẹ́rin, ẹlẹ́ẹ̀karùn-ún ló wá di president. Ìwọ́n di president tán, kè tọ́dún kínní, kè tọ́dún kejì, Yorùbá làwọn fẹ́ ya kúrò Nàìjíríà, Ìgbò làwọn fẹ́ ya kúrò Nàìjíríà. Ṣé wọ́n bá pè wọ́n náà so lè gbà? Ẹ jẹ́ ká gbọ́rọ̀ yẹ, ká fi rora wa wò. Ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ ká fi rora wa. Ń ló mú Buhari yarí kanlẹ̀, ń ló mú Buhari ranjú kankan wípé níbo. Ẹ rí i pé Buhari ṣe fídíò jáde nígbà tí bàbá wa ẹni náà, ẹni yẹn ní àpọ́nlé, Chief Sunday, Chief Doctor Sunday Adeniyi Adéyẹmọ aka Ìgbòho sà gbòsà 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 fún bàbá, ọ̀pọ̀lọpọ̀ ọlá, ẹ̀mí gígùn àtàláfíà fún yín. Nígbà tí bàbá announce wípé Yorùbá fẹ́ ya, mo wo fídíò yẹn pé Yorùbá fẹ́ dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Ha, ojú Buhari ràn kankan níbo gbogbo wàhálà tó ti ń ṣe bọ̀ tó fẹ́ da eléyìí rú mọ́hun lọ́wọ́. Ìtọ́ wà lẹ́mìí Buhari nìyẹn, tó fi di pé à ń ṣe ìwọ́de state kan sí kejì, state kan sí kejì, kejì sí kẹta, ìkẹta sí kẹrin, ìkẹrin sí karùn-ún, ìkarùn-ún sí kẹfà. Ṣé ẹ mọ ntọ́ fa ti Lagos State dábì ní kò ní wáyé gbà yẹn ni? Ntọ́ fa ti Lagos State pọ̀. Àkọ́kọ́ ni pé bàbá wa President Bola Ahmed Tinubu, àwọn ni wọ́n gbé Buhari wọlé. Kó wá jẹ́ wípé ibẹ̀ náà láti tún polongo Yorùbá Nation, pé Yorùbá Nation ó dìde, kí Bọ́lá Ahmed Tinubu ó support wa, káwọn MC Olúọmọ kí wọ́n support wa, kí gbogbo àwọn èèyàn ńláńlá kàǹkàkàǹkà nílùú Lagos State kí wọ́n support wa. Ṣé ẹ mọ̀ pé Buhari ń ṣe yìí, wàhálà dé bá nìyẹn, mọ̀ wípé ẹni tó gbé òun wọlé ló tún fẹ́ yọ òun dẹ̀. Ẹ má jẹ́ ká gbàgbé. Ṣé ẹ mọ̀ pé olóṣèlú, ẹ má jẹ́ ká tanra wa, ràn mí lọ́wọ́, ràn ọ́ lọ́wọ́ ni, gbé mi débẹ̀. Tí n bá ṣe tèmi náà tán, tèmi náà ṣètò bí wọn náà ṣe gorí àléfà. Ní tí wọ́n fi wá ṣe Nàìjíríà nìyẹn o. Lórílẹ̀‐èdè tá a wáyé, tí wọ́n fi wá ṣe nìyẹn o. Ẹ rí i pé Buhari lo gbogbo agbára tó ní, kò rí bẹ́ẹ̀ dé. Bọ́lá Ahmed Tinubu ló ràn lọ́wọ́. Ìgbó débẹ̀ tán, tí wọ́n bá rí Buhari yọ kúrò ń bẹ́ẹ̀, Bọ́lá Ahmed Tinubu lè má débẹ̀. Then tí Yorùbá Nation bá ya, tá a bá dá dúró, tí Ìgbò dá dúró, ṣe mọ̀ pé nǹkan bàjẹ́ mọ́ Buhari lọ́wọ́ nìyẹn. And at the same time, Bọ́lá Ahmed Tinubu ò ní jẹ orílẹ̀-èdè Nàìjíríà yìí. Turn tiẹ̀ sí lọ́kàn lẹ́yìn tí Buhari. Ẹ jẹ́ ká gbé yẹ̀wò, ẹ jẹ́ ká fi làákàyè sí i. Ní Bọ́lá Ahmed Tinubu fi yarí ńgbà yẹn through àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ wípé ẹ̀ láyà kẹ́ gbé Yorùbá Nation, pé propaganda rẹ̀ kẹ́kẹ́ gbé wá sí tìlú Lagos State kó sùn. Làwọn MC Olúọmọ fi yarí, ní Legacy fi yarí, lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn tó jẹ́ kàǹkàǹkà ní Lagos State gbogbo wọn fi yarí wípé wàhálà lè fẹ́ dá kalẹ̀, pé bàbá ńlá fìtínà ńlẹ fẹ́ dá kalẹ̀, Yorùbá Nation ò lè exist, kò lè wáyé. Ẹ rí i pé ńlá àwọn Èkó ran gangan máa ń gbà yẹn, kó tó di pa àfà sọ̀tún, àfà sósì, àfà síwá, àfà sẹ́yìn, kó tó di pé wọ́n fún wa láwọn àyè kan pétére pé ibẹ̀ ni ká ti ṣe rally Yorùbá Nation. Ṣé mass bread á ti gbàgbé ni? Ṣé ẹ ti gbàgbé ni? Ṣé ẹ ti gbàgbé ni pé Yorùbá Nation tá à ń pariwo yìí, kìí ṣe gbogbo ìran Yorùbá gangan ń ló fẹ́ràn Yorùbá Nation? Gbogbo àwọn olóṣèlú tí ń kó wa jẹ yìí, gbogbo àwọn tó já darí wa, tó jẹ́yàn kàǹkà nínú òṣèlú, nínú òsì gbogbo party mọ̀ ń sọ tí ẹjọ́ ọmọ Yorùbá, gbogbo wọn ò fẹ́ Yorùbá Nation, torí wípé wọ́n mọ̀ pé tí orílẹ̀-èdè yìí bá pín, tí Yorùbá Nation dá dúró, ní tí wọ́n ń rí kó jẹ lórílẹ̀-èdè yìí kò lè wáyé Yorùbá Nation. Then president lè má yí kàn wọ́n ní Yorùbá Nation. Ẹ wo àárín yẹn. Àwọn tó ti tò kalẹ̀ ní ti Nàìjíríà yìí wípé àwọn fẹ́ jẹ ààrẹ, ẹ rí i pé tá a bá gbé yẹ̀wò dáadáa, tá a bá wò ó, á jẹ ààrẹ orílẹ̀-èdè. Wọ́n ti tò kalẹ̀, wọ́n ti mọ̀ pé lẹ́yìn eléyìí eléyìí lọ́kàn, lẹ́yìn eléyìí eléyìí lọ́kàn, ó lè má yẹ wa tátátá ń dìbò. Even gan governor tìlú bẹ́ẹ̀ náà lòun náà fẹ́ rí lábẹ́ ẹgbẹ́ kọ̀ọ̀kan. Ó ní bí wọ́n ṣe jọ tò ìní ń fa tí wọ́n fi ń dì káàm tẹ́lẹ̀ yìí bá rí wípé wọ́n lè má fẹ́ fa àyè lẹ̀ fóun, yóò lọ sẹ́gbẹ́ míì tó ti lè rí àgbà àpótí gbé. Ẹ wo àárín yẹn. Then ká tó wò ó lọ sàá, ká wò ó lọ sàá, aláàfẹ́ kí Yorùbá Nation kó wáyé. Then aláwọn ọba pétére ń ló kún wa tí wọ́n gbójú jáde kedere wípé yes, Yorùbá Nation à ń fẹ́.
Ṣé ẹ mọ̀ wípé nípa kí òṣèlú kọ́mọ̀ káńsù, nípa kí President Bola Ahmed Tinubu ó lè débẹ̀, ẹ má jẹ́ ká tanra wa, nípa kí wọ́n má yọ bàbá Buhari kò ń bẹ̀ ń ló ṣe lọ́ fa ìgbésẹ̀ tí ẹ gbé lórí bàbá wa ti Sunday Adéníyì Adéyẹmọ aka Ìgbòho ṣá. Yá tẹ́ ẹ bá ń sọ wípé kọ̀ọ̀kan wọn tí mo sọ yìí irọ́ ni, wọ́n jọ ń ṣèjọba ni, kò dẹ̀ sí meeting tí wọ́n ṣe lóru tí wọ́n ṣe lọ́sàn-án tí wọ́n ò ní mọ̀. Torí bá a ṣe ní àgbà òmìnira nílẹ̀ Yorùbá la ní tàwọn Ìgbò náà, la ní tàwọn Haúsá náà, tó ń kálukú ni wọ́n mú ojú tó àgbègbè níjọba mójútó àgbègbè wọn kọ̀ọ̀kan láti pagbà àwọn tí tẹ́tẹ́ tó já àgbààgbà nínú wọn kí wọ́n pa wọ́n rẹ́ láti yóò ẹnu wọn padà. Ṣé mọ̀ pọ́lọ́run ló kó bàbá wa yọ Chief Sunday Adéníyì Adéyẹmọ aka Ìgbòho ṣá? Ọlọ́run ló ní wọ́n sì tún wà láyé dìsín pẹ̀lú attack ńláńlá tí wọ́n gbégbégbé fún wọn. Dẹ́ mo fẹ́ kí nǹkan kan ó yé wa, mo fẹ́ kí nǹkan kan ó yé wa o. Ibi ọ̀rọ̀ orílẹ̀-èdè yìí dé pẹ̀lú àwọn aṣíwájú wa, kódà aṣíwájú mi lè síwájú tí ọmọ ìjà fún Yorùbá Nation. Aṣíwájú mi bó ti ṣẹlẹ̀ nílẹ̀ Chief Sunday Igboho gangan rí, táwọn kan fara tì wọ́n pé àwọn dúró tì wọ́n, àwọn dúró ti Yorùbá Nation, gbogbo ohun tí ó bá ṣẹlẹ̀ àwọn fi orí gbé fọfọrùn gbé. Kí ló padà gbẹ̀yìn wọn? Ṣe bí ẹ tún lọ sábà Buhari ni. Gbogbo ohun tí ń ṣẹlẹ̀ nílẹ̀ Chief Sunday Igboho ní tún lọ tún fún Buhari. Kò míì wípé àwọn kan dìde, wọ́n sojú wa pé wọ́n ṣe ti Yorùbá Nation tọkàntọkàn. Kò sí míì wípé àwọn kan ò dìde, wọn ò dá sí, kò míì pé wọn ò support Yorùbá Nation. Torí pé ibi tó orílẹ̀-èdè dé, àwọn ọba náà ń fọgbọ́n ṣe ni, wọ́n fi làákàyè ṣe ni. Torí wípé ẹ má jẹ́ ká tara wa, ẹ má jẹ́ ká tara wa. Tí gbogbo ọba bá dìde tán wípé àwọn ń fẹ́ Yorùbá Nation, tí gbogbo ọba bá ṣòfèsì tán wípé gbogbo àwọn làwọn ń fẹ́ Yorùbá Nation, bó lẹ fẹ́ kínú Bọ́lá Ahmed Tinubu kórí, tí gbogbo wọn sì mọ̀ wípé èmi lọ́kàn, tí bàbá náà dẹ̀ ti ranjú bẹ́ẹ̀. Ní tí wọ́n ṣe fún Chief Sunday Igboho ni wọ́n mọ̀ ṣe fún wọn lẹ́yọ̀ kọ̀ọ̀kan. Kọ́lọ́n kó ṣàánú wa, kọ́lọ́n kó ṣàánú ilẹ̀ Yorùbá, kọ́lọ́n mọ́ pa wá nípa púpa tán, kọ́lọ́n mọ́ fi kú òsì, kó mọ́ fi pa àwọn aṣíwájú àwọn bàbá wa. Inú mú kálukú tó fi ń gbé orí sẹ́yìn. Ẹni tó bá wá jáde tó ń sọ̀rọ̀ jáde, àá kì í ṣe pa àyìn wọn àyìn wọn. Ṣùgbọ́n nǹkan kan mo fẹ́ pàkíyèsí mass burial sí. Ẹ má jẹ́ ká fi ètò Yorùbá Nation, mass burial, ẹ̀ sọ eléyìí dáa. Ẹ má jẹ́ ká fi ètò ti Yorùbá Nation ká fi dá sí àárín àwọn lọ́balọ́ba. Ẹ má jẹ́ ká fi ètò Yorùbá Nation ká fi dá wàhálà alẹ̀ láàrin àwọn lọ́balọ́ba. Ẹ má jẹ́ ká fi ètò ti Yorùbá Nation ká fi dá wàhálà alẹ̀ láàrin ìlú kan sílùú kejì, ká máa gbé ọba kan kárí wípé ọba kan ló dáa ju ọba kan lọ, láì ṣe pé wọ́n lè jẹ́ afọbajẹ, láì jẹ́ pé wọ́n lọ ń fọba jẹ. Kí ló kan ọba pẹ̀lú tó wà nílẹ̀ pẹ̀lú ti Yorùbá Nation tí ẹ̀ ń jọ ẹ̀ mọ́ra wọn yìí? Torí wípé ẹ fẹ́ kí Yorùbá Nation kó gúnkè àgbà. Bẹ́ẹ̀ ni ó lè má yé yín, ìgbésẹ̀ tẹ́ ń ṣe yẹn ó lè má yé yín, torí wípé làákàyè yín lè má lọ bẹ̀. Torí tó bá lọ bẹ̀ ni à ń sọ Sunday Igboho gangan, àwọn gan ń pariwo wípé àwọn ọba tí ò kún àwọn, gbogbo ọ̀nà làwọn náà fi ń jà, wọ́n tutù ohùn láti wípé kí wọ́n kún wa, kí wọ́n kún wa. Tí gbogbo bá bá kún wa tán, ìní àṣeyọrí yẹn fi lè tètè yá. Ẹ má jẹ́ ká tanra wá wájú Ọlọ́run bá àtẹnìyàn. Tí àwọn ọba ọba fọwọ́ sí tán, àwọn olóṣèlú wa yìí náà táwọn tó jábẹnu gan ọba lọ́wọ́ sí i lábẹ́lẹ̀ ń ta gbangba pẹ̀lú gbogbo àwa tá a dá Yorùbá Nation sílẹ̀ pé asáfẹ́ ya ni ìṣeéṣe kọ́mọ̀ yafa. Ọ̀rọ̀ yìí wá gba ọgbọ́n, ọgbà làákàyè, ọgbà mọ́lẹ́gbòye, ọwọ́ àgbà ẹ̀mí sùúrù, ọgbà farabalẹ̀. Kìí ṣe bó o ṣe ń tu bí ejò yìí inú òmù lọ síwájú bá Yorùbá Nation. Àkóbá, àkóbá ńláńlá, àkóbá ńláńlá tí ò lópin ló ń ṣe fún Yorùbá Nation. Ìran ọmọ Yorùbá, àkóbá ńláńlá ló ń ṣe fún wa pẹ̀lú fídíòsì tó gbé jáde yẹn. Kí ló kàn ọ́ pẹ̀lú bí ọba kọ̀ọ̀kan ṣe tóbi tó ń lu wọn? Kí ló kàn ẹ́ pẹ̀lú bí ọba kọ̀ọ̀kan ṣe nípò tó nílùú wọn? Mass burial, kí ló kàn ẹ́ pẹ̀lú ọba tó jura wọn lọ lágbègbè wọn, ọba tádé wọn jura wọn lọ, ọba tí wọ́n tẹ ìlú wọn sinra wọn jura wọn lọ? Kí ló kàn ọ́ pẹ̀lú yẹn? Ayọ́nusọ nìyẹn, ayọ́nusọ gbáà, ayọ́nusọ gbáà ni. Ntẹ́mi lérò pé ó yẹ kó o sọ, àwọn tí mo fọkàn sí pé ó yẹ kó o sọ̀rọ̀ lé lórí, àwọn bí àwọn tẹ́mi fọkàn sí pé ó yẹ kí làákàyè rẹ kó lọ bẹ̀.
Kọ́gbọ́n rẹ kọ́ lọ bẹ̀ ni wípé ọ̀nà wo ni ìwọ fẹ́ rìn láti jẹ́ kó pẹ̀tù sí ti ń ṣẹlẹ̀. Yá tí ọba méjì bá ní gbólóhùn asọ̀ pẹ̀lú ara wọn pẹ̀lú ètò Yorùbá Nation tó jẹ́ pé wọ́n já síwájú ń bẹ̀, wọ́n wàá lu opportunity ìjà ìkùnsínú tí wọ́n ní síra wọn yẹn, ọ wàá bẹ nìkíní sùúrù, ó bẹ nìkejì ń sùúrù. Ẹni tí wọ́n lérò pé kò kún Yorùbá Nation yẹn, ọ̀nà yẹn ló gbà wọlé sí lára, ọ̀nà yẹn ló gbà wọlé sọ́ba yẹn lára wípé à gbọ́ bá ṣẹ́tù ìjà tán tó sọ̀rọ̀ tó dáa, ọsọ òtítọ́ fẹ́ nìkejì, ọsọ òtítọ́ fẹ́ nìkejì, bàbá wa là ń méjèèjì jẹ́. Gbogbo táwa dẹ̀ ń jà fún ni wípé tá a bá mú àwọn ọba kan lọ́kùnkúndùn pọ̀ba tó dáa ni wọ́n, tá a wá label àwọn kan pọ́ba tí ò dáa ni wọ́n, sí ọba Haúsá lọ́wọ́ á pè wọ́n nítorí ń sè ó ti label ọba Ghandi pọba Fúlàní lẹ́sùn ilẹ̀ Fúlàní lọ́wọ́ sórí ilẹ̀ Fúlàní lọ́ba Ghandi wà, torí pé ìsọkúsọ tó ń sọ yìí kò dáa, ìsọkúsọ tó ń sọ yìí ò dáa. Yorùbá Nation ló fi ń kóbá, torí wípé ti Sunday Igboho gangan, àwọn Professor Banji Akíntóyè, ọ̀nà tí gbogbo ọgbà tòrò tí wọ́n rí gbogbo àwọn ọba yìí tí wọ́n rórí wọn kó jọ sójú kan, tí gbólóhùn wọn jẹ́ kan, tọ́rọ̀ wọn jẹ́ kan, tíṣesí wọn jẹ́ kan, tásà wọn jẹ́ kan lórí Yorùbá Nation, tó jẹ́ pé ìgbésẹ̀ tí wọ́n bá fẹ́ gbé, wọ́n jọ máa gbé papọ̀ ní ìní táwọn aṣíwájú ń sáré, ìní táwọn aṣíwájú ń sáré. Dẹ́yìn wọ́n gàdẹ̀ bí mo ṣe ń wù ẹ́, wọ́n fẹ́ wà lára àwọn tí wọ́n fẹ́ já síwájú, wàá fẹ́ wà ńbẹ̀, torí pé òun ṣe gudugudu méje yàyà mẹ́fà. Mi ì lè torí tó ṣe yìí kí n ba àwọn recommendation tó ṣe tó dáa ní Yorùbá Nation kí n bà á jẹ́. Mi ì lè bà á jẹ́ torí wípé àjọ bẹ̀rẹ̀ rẹ̀ ni, ṣùgbọ́n ọ̀gá ni ẹ́ níbẹ̀, ó jù mí lọ ńbẹ̀, ó súnmọ́ àwọn tọ́jọ́ jẹ́ èèyàn ńláńláńlá yìí, ó súnmọ́ wọn dáadáa ju èmi lọ. Wọ́n mọ̀ ẹ̀yìn mọ́ra yín lójú bọ́kọ míì wípé ẹ̀yin tẹ́ mọ́ra yín lójú nìkan lẹ́ ń ṣe é. Ọ̀pọ̀ èèyàn lẹ́yìn ọmọ tí wọ́n dúró ti Yorùbá Nation yìí digbí pé gbogbo ọ̀nà làwọn ń fẹ́ kí Yorùbá Nation fi jáde kókó fi ṣeé ṣe. Ṣé báwa tá a lágbára, tá a lọ́yàyà rẹ̀, tá a ní fìtínà rẹ̀ là ń ṣe fídíò jáde lórí rẹ̀ ni mo fi ní ká ẹ wo channel yìí lọ sẹ́yìn kó tó bá mi sọ̀rọ̀. Mass burial, ó lè lórúkọ, ó lè lókìkí, ó lè lówó lọ́wọ́, ó lè ti gòkè àgbà. Wo channel mi tó ń wò yìí tí mo ti ń sọ̀rọ̀ yìí, wò ó lọ sẹ́yìn, wò bẹ̀rẹ̀ rẹ̀ lọ, wàá rí i pé gbogbo ohun tí mò ń sọ èmi ìfọ́jì ẹ̀ kò lè kí ń ṣe rọ́, kò kí ń sọ̀rọ̀, pure òtótó, pure òdodo ni mò ń sọ. Ó lẹ́nu láti yẹ̀yẹ́ ọba kankan. Mélòó lára ẹ? Mélòó nìwọ gan? Ó ní ẹnu kankan láti yẹ̀yẹ́ ọba ilẹ̀ Yorùbá kankan, lórí yẹ̀yẹ́ ọba ilẹ̀ Yorùbá kankan. Lẹ́kí lọ́kẹ̀ pẹ̀lú pé ọba kan jọba kan lọ? Ṣé tó gbé dání nìyẹn? Ìwọ wá ń sọ ọ̀ ń fọ́nu wípé ọba kan dúró ti ìran Yorùbá. Ọba wo ni ò dúró ti ìran Yorùbá? Ọba wo ni ò dúró ti ìran Yorùbá? Ọba Olúwo tìlú Ìwó tí ń ṣe tó wù, fídíò mélòó ló ṣe lórí ẹ̀? Bóyá ọ̀dẹ̀ ṣe fídíò lórí ẹ̀, èmi ọ̀mà ẹ́ ọ̀rọ̀ ńláńlá kàǹkàǹkà, ẹni tó yẹ ká bá wí gangan ò bá wí. Kí ló kàn án pẹ̀lú pé wọ́n ń jà ságbà, wọn ò jà ságbà? Ṣé tí Yorùbá Nation wà ńlẹ̀ fún ẹnìyẹn? Nǹkan ò tí ì fẹsẹ̀ múlẹ̀. À ń wá bá ṣe rí ojú rere àwọn ọba, à ń wá bá ṣe rójú rere àwọn olóṣèlú, à ń wá bá ṣe rójú rere àwọn èèyàn ńláńláńlá tí ń bẹ ńlẹ̀ Yorùbá yìí, láti fi jẹ́ wípé kọ́pọlọ kájọ kọ́pọlọ kó sùn sójú kan, kírìn wa kó sùn sójú kan, ìṣesí wa, ọ̀rọ̀ wa kó sùn sójú kan, àníyàn wa gangan kí gbogbo ọ papọ̀. Àtòníṣẹ́ ọwọ́ ni, àtòníṣẹ́ oṣù ni, àtàládàáni ni, àtòníṣòwò ni, àtọwọ́nsẹ̀ ìjọba ni, àtolóṣèlú ni, àtàwọn ọba ìlú ni. Torí pé nǹkan kan ò tún yé ẹ, àwọn ọba ìlú tá à ń pariwo ń sìn, ìjọba ní sanwó oṣù wọn, ìjọba ló ń sanwó oṣù fún wọn. Bí ò bá yé ẹ, mass burial, àtẹ̀yí tó múra kankan pé òun fẹ́ Yorùbá Nation, àtàwọn tí ò múra kankan báwọn fẹ́ Yorùbá Nation, abẹ́ ìjọba gbogbo wọn wà. Tí ìjọba bá pàṣẹ lé wọn lórí, tìjọba wọn gbọ́. Ìdí nìyẹn tọ́rọ̀ wa fi gbàdúrà, ìdí nìyẹn tọ́rọ̀ wa fi gba ọgbọ́n, tó fi gba làákàyè, tó tá a fi nídìí ọgbọ́n láti máa rójú rere àwọn ọba. Kí ló fẹ́ kàn ẹ́ pa ọba méjì ń bára wọn jà, wọ́n ń jà ságbà? Kí ló kàn ẹ́? Ń jò wọ́n bí ẹ? Ọmọ ọdún mélòó ni ẹ tọ́mọ bá wọn pínlẹ̀ ẹ? Ọmọ ọdún mélòó ni ẹ tọ́mọ bá wọn pín ọjọ́ orí? Ọmọ ọdún mélòó ni ẹ tọ́mọ wé adé kan pàdé kan lójú kan lọ? Kí ló kàn ìwọ pẹ̀lú yẹn? Ẹ jẹ́ kí Yorùbá Nation yóò ṣeé ṣe. Ẹ má fi ọgbọ́n àìmọ̀kan, àìnílàákàyè kẹ́ fi da ètò Yorùbá Nation yìí rú. Ẹ wo àwọn tó ń jìyà lórí Yorùbá Nation yìí tí wọn ò lè wọ orílẹ̀-èdè yìí mọ́, tí wọn ò free tó bẹ́ẹ̀.
Tó jẹ́ wípé gbogbo okòòwò wọn, ilé wọn, ẹ wo Chief Sunday Igboho, Ọlọ́run ní ọ̀gbà ẹ̀mí wọn. Ẹ wo bàbá Professor Banji Akíntóyè, ẹ wo gbogbo tó ń ṣẹlẹ̀ sáwọn aṣíwájú yìí, táwọn ẹni yóò lè rìn geere nílùú bàbá tí wọ́n ti bí wọn mọ́. Tó yẹ ká wá wá ọ̀nà láti jẹ́ wípé gbogbo àwọn ọba ìbíjàmbá tiẹ̀ ń bẹ láàrin wọn, ká lo àǹfààní Yorùbá Nation yìí, ká máa fi tún àárín yẹn ṣe, kí ẹwà Yorùbá Nation máa jáde, kí àwọn tí ò fẹ́ràn Yorùbá Nation tẹ́lẹ̀ kí wọ́n máa rí ẹ. Dẹ̀ má jẹ́ ká tanra wa, kò sọ́ba tí ò fẹ́ràn Yorùbá Nation, ṣùgbọ́n ìjọba ló ń sanwó oṣù fún wọn. Sáwọn wọn tún wá dìde pé àwọn fẹ́ tako àwọn tí ń sanwó oṣù àwọn. Ẹ fi làákàyè gbé kínní yìí ló fi gba ọgbọ́n. Chief Sunday Igboho gangan, làákàyè, sùúrù wọn fi ń ṣe, ọgbọ́n wọn fi ń ṣe, làákàyè gidi bàbá yìí ń lò. Àwọn táwa jọmọ lẹ́yìn ká wá dúró ń dúró wípé ẹni tí wọ́n tí wọ́n ti ẹsẹ̀ bí sáyé kọ́mọkọ́mọ làjà lọ́balọ́ba, ọmọ gbèsíjà lọ́balọ́ba, sẹ́nu ẹ̀ gbà, ẹnu rẹ̀ ò gbà, ẹnu rẹ̀ ò gbà o. Inú mẹ́mí tètè sí wọ gangan gbẹ́rẹ́ pàkọ́. Sọmọ pé wàá ló ń sin bàbá wọba Ghandi gbẹ́rẹ́ pàkọ́, èmi náà ti dúró ń pàkọ́ tiẹ̀ gan tí mò ń sin gbẹ́rẹ́ pàkọ́ pé ọ̀rọ̀ tó ń sọ yẹn ju ẹnu ẹ lọ, ìtàn tó ń pa yẹn ju ẹnu ẹ lọ. Lẹ́yìn tí Yorùbá Nation tó dẹ̀ fi flex yẹn gbé wípé ọba méjì ní gbólóhùn aṣọ, ọ̀kan ṣe Yorùbá Nation, ọ̀kan ṣe Yorùbá Nation, ṣé ń tọ́ yẹ kó fi dá sí nìyẹn láti mú kí Yorùbá Nation kó lè nílọsíwájú? Ṣé ọ̀tẹ̀ ló tún dá kalẹ̀ láàrin lọ́balọ́ba ká tó lùzì ọba kan? Ká jẹ́ pé bàbá ọba Ghandi ò ṣe, ká ní wọn ò ṣe rárá tẹ́lẹ̀, kò wù wọ́n. Ṣé ẹ̀tọ́ tiẹ̀ ni látùtù ti takò wọ́n pé kí wọ́n jìnnà sí Yorùbá Nation? Ṣé ilẹ̀ Haúsá wa ti ní kó ti lọ jọjọjọjọjọba? Ṣé bí gbogbo ọ̀nà tá a fi kó àwọn bàbá wa yìí mọ́ra, tá a fi jẹ́ kí wọ́n mọ̀ pé tí ń wu àwọn ọmọ Yorùbá nìyẹn, àwọn náà wàá sọ ọkàn wọn fún wa, wọ́n sọ inú wọn fún wa, kí ẹ ṣe pé kò wù wá, ṣùgbọ́n gbogbo wọn gbọ́dọ̀ gbérí jáde bẹ́ẹ̀ yẹn, a gbọ́dọ̀ gbórí jáde. Abẹ́ ìjọba la wà, ìjọba ló ń fi wá jẹ, ìjọba ló ń fún wa lówó oṣù. Gbàgbọ́ bá gbórí jáde, kí la mọ̀ tí ó gbẹ̀yìn ọ̀rọ̀? Ìyẹn ni wípé àwa gan fẹ́ ìfàsẹ́yìn fún ìran Yorùbá nìyẹn. Táwọn kan bá jáde, táwọn kan bá dákẹ́, ẹ má bìlí páwọn tí ó sọ̀rọ̀ ò nífẹ̀ẹ́ sí i. Ẹ dẹ̀ má ẹ̀fà nígbàgbọ́ láyé páwọn tí ò polongo rẹ̀ pọ́ta Yorùbá Nation ni wọ́n jẹ́. Mistake nìyẹn. So gbogbo àwọn tá dẹ̀ ń polongo náà, ẹ gbà wípé kì í ṣe gbogbo wa náà la nífẹ̀ẹ́ rẹ̀. Ṣé bí lára àwọn tí ń bá Chief Sunday Igboho gangan gbé, ṣé bí lára àwọn tí ẹjọ́ ń jẹ, tí ẹjọ́ mú nulẹ̀, ṣé bára wọn náà ní tó ń lọ tú àṣírí? Ṣé wá mí pé gbogbo àwa tá à ń ṣe gangan, tá a dìrọ̀ mọ́ gbogbo àwọn aṣíwájú wa, sómì pé gbogbo wa nínú wa mọ́ sí Yorùbá Nation gangan wípé kó wáyé ẹ́? Tó mì pé gbogbo àwọn tí ò bá sọ̀rọ̀ sí, gbogbo àwọn tí ò dá sí, àwọn tẹ́ ẹ lọ gbé bá tẹ́ láwọn ò tí ì ráàyè rẹ̀, sómì pé wọn ò nífẹ̀ẹ́ rẹ̀ ẹ́? Àwọn míì ò dúró wípé ó dìgbà táwọn kan bá lọ́wọ́ sí i kó tó ipá náà lè lé àǹfààní rẹ̀. Làákàyè tíyàn lọ́bẹ̀ ni. Ó dàbí nísìnyí kéèyàn ó gbé ètò Yorùbá Nation lọ bá ọmọ ẹ̀ tí lọ gbé bá bàbá ẹ̀ tí lọ gbé bá gbá ìyá kọ́ máa sọ pé òun gbà. Ọmọ mi ọmọ wojú bàbá yẹn náà, kí ni èrò ọkàn bàbá òun, kí lè èrò ọkàn yóò òun kó náà tó náwó wípé yes, òun faramọ́, yóò gbé èrò ọkàn wọn náà. So gbogbo àárín yẹn ló yẹ ká kíyèsí kí Yorùbá Nation dẹ́gùnkè àgbà ìlèmí wà, kíran Yorùbá ká dá dúró, kíran Yorùbá ká bọ́ nínú yà, kíran Yorùbá ká bọ́ nínú pákáleke, kíran Yorùbá ó lè lo oko fírì lọ́sàn-án, lálẹ́, lóru, ká lè ṣe ahéré sóko, ká máa sun oko, ká lè ṣe ahéré sóko, ká máa kó dúkìá wa sí láì ṣe pé wọ́n máa jà wá lólè ń bẹ̀, láì ṣe pé wọ́n máa pa wá. Ẹ wo ohun tí wọ́n ń fojú wa rí nílẹ̀ Yorùbá. Ẹ wo ìgbésẹ̀ ribiribi tí bàbá ọba Ghandi ń gbé ní Ògbómọ̀ṣọ́ pẹ̀lú ọ̀rọ̀ àwọn àgbẹ̀ ni wọ́n wá ń sọ ìsọkúsọ ọ̀rọ̀ tí ọkàn ẹ tó mọ̀ sí, ọ̀rọ̀ tó mọ̀ sí rárá tó wọ̀lú Ògbómọ̀ṣọ́ lọ́kọ́ lọ́wọ́ tí ń ṣẹlẹ̀. Tẹ́pẹ́ àwọn Haúsá Fúlàní bòrò tí ń fi màálù jẹ́kọ̀ yìí gangan ọ̀gbá tọ́ba yìí, torí pé ọba ń ṣe ìdájọ́ tọ́tọ́, ó ń ṣe ìdájọ́ tó yẹ lórí wọn, kò jẹ́ kí wọ́n yan Yorùbá jẹ, kò sì dúró pé Yorùbá náà yàn wọ́n jẹ. Ṣerú ọba wa sọ pé kò dáa? Mo ń padà bọ̀, á gbádùn ara wa gan o. So ni mo ti máa ń sọ fún wa, àwọn ọmọ Yorùbá, iṣẹ́ ń bẹ lọ́wọ́ wa, iṣẹ́ gidi ó ń bẹ lọ́wọ́ wa, iṣẹ́ àtàtà ń bẹ lọ́wọ́ wa, torí wípé ká tó lè bọ́ lóko ẹrú, iṣẹ́ ńlá ni. Ká tó lè bọ́ lóko ẹrú, ká tó lè bọ́ nu wàhálà yìí, àfi kí ká súnmọ́ àwọn bàbá wa tí wọ́n jẹ́ lọ́balọ́ba, àfi ká súnmọ́ wọn. Nípa sísúnmọ́ wọn yìí, ká jẹ́ kí wọ́n mọ èrò ọkàn wa gangan pé kìí ṣe torí jàǹdùkú ni la fi dá kinní yìí kalẹ̀, kìí ṣe torí wàhálà ni la fi dá kinní yìí kalẹ̀. Èyí náà wòyàn jẹ tí wọ́n ń ṣe fún wa dó, àwọn náà ti rí i.
Ṣùgbọ́n kì í sọba ìlú ní ó start rẹ̀. Àwa tá a start ẹ̀ yìí náà lá start ẹ̀, àwa tá a bẹ̀rẹ̀ rẹ̀ yìí náà lá bẹ̀rẹ̀ rẹ̀. Àwọn kan dòńdò wípé wọn ò rí wa, àwọn kan máa ń fetí gbọ́ ọ̀rọ̀ wa kéékèèké, àwọn kan dẹ̀ súnmọ́ wa. Ìní tí bàbá Olúgbọ́n tí wọ́n ń sọ yẹn, àwọn míì lè bọ́ tàtàn yẹn pátápátá pé àwọn wà pẹ̀lú Yorùbá Nation, inú wa fi dùn ní. But àwọn ọba tí ó sọ̀rọ̀ ń pa ẹ̀, àwọn ọba tó dòńdò wípé ẹ lọ gbé báwọn pé à mi tí ráyè fún ẹ, má bìlí pé wọn ò nífẹ̀ẹ́ sí i. Yá wọ́n lè wà lára Yorùbá digbidigbi, wọ́n lè wà pẹ̀lú wa tọkàntọkàn, taratara, but ìgbà wọn ò sọ jáde, àwọn tí ò bá nílá kan máa wò wípé ọ̀tá ni wọ́n jẹ́ sílẹ̀ Yorùbá. Kì í ṣọ̀tá, kì í ṣọ̀tá ni wọ́n jẹ́ o, kì í ṣọ̀tá ni wọ́n jẹ́. Ẹ̀yìn dín nìyẹn. Ẹni tẹ́ bá wá jẹ́ àgbàlagbà tẹ́ já síwájú nù Yorùbá Nation, tá a ti jọ ń ṣe kinní yìí bọ̀ wípé kó lè bọ́ sí, kó lè ṣeé ṣe, tá a bá gbé ọ̀rọ̀ kalẹ̀, ẹ jẹ́ ká máa yiri ọ̀rọ̀ wa dáadáa. Ẹ jẹ́ ká máa yí ọ̀rọ̀ tá a bá ń ṣe tátátátá tá a bá fẹ́ sọ, ẹ jẹ́ ká máa yiri ẹ̀ wò, pàápàá jùlọ sáwọn olóṣèlú, pàápàá jùlọ sáwọn bàbá wa tí wọ́n jẹ́ orí adé, àwọn ọba. Ẹ jẹ́ ká mọ tá a mọ sọ nípa wọn, ẹ jẹ́ ká mọ irú ọ̀rọ̀ tá a mọ fi ṣe fídíò. Ah, ọ̀rọ̀ tó sọ yẹn kéré sẹ́nu ẹ̀, ọ̀rọ̀ tó sọ yẹn ó kéré sẹ́nu ẹ̀. Mass burial ó kéré, ọ̀rọ̀ yẹn kéré gan. Bá ṣírí ọba kan bá ń bẹ lọ́wọ́, ìwọ lọ́wọ́ á tu, ìwọ lọ́wọ́ á máa gbé ọba kan jáde. Ntí lèmọ́mù tí wọ́n ń sọ̀rọ̀ ń pa ẹ̀ yẹn, ntí gbogbo ayé ń kẹ́nu bo lèmọ́mù wípé àpẹẹrẹ ẹ̀sìn kọ̀kọ̀ yọ lára ẹ̀, àpẹẹrẹ ẹ̀sìn ọ̀yọ́ lára ẹ̀, àpẹẹrẹ ìwà ní Muhammad sallallahu alaihi wasallam. Àwọn àáfàá náà ló ń fẹnu sọ fún ní à ń ṣe fídíò fún wípé kó jẹ́ kí àpẹẹrẹ ẹ̀sìn, àpẹẹrẹ ìwà rere tí a fi ń ròyìn ní Muhammad, kó jẹ́ kó hàn lára rẹ̀. Gbogbo ẹ̀ṣẹ̀ tó bá lè wù kọ́ bọ́ ọ̀sẹ̀, kóhun ó sọ ipe mùsùlùmí òdodo, mùsùlùmí olórí ẹ̀sìn lòun,